Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Ah, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ó ti padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí, àwa mọ̀ wípé Olódùmarè máa kápá ẹ̀. Wọ́n ti parọ́ mọ́ ọmọ Adéyẹmọ o. Wọ́n ti gbé irọ́ bàǹtàbàǹtà kalẹ̀ fún ọmọ Adéyẹmọ lórí èròǹgbà láti tú ọmọ Adéyẹmọ mú. Ìjọba Bọ́lá Ahmed Tinubu gangan fún ara rẹ̀, ó ti tọ́ pàkúté sílẹ̀ o láti tú ọmọ Adéyẹmọ gbé lẹ́lẹ́ẹ̀kejì, tàbí kí ọmọ Adéyẹmọ sá lọ sí ìlú sẹ́yìn odi ìlú. Ìlú tó ọmọ Adéyẹmọ bá dẹ̀ máa sá lọ, ó gbọ́dọ̀ jẹ́ ìlú tí ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀-èdè tó bá tún sá lọ tó bá ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú Nàìjíríà, wọ́n tún jẹ́ kó yé wa wípé wọ́n máa gbé wá láti bẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe ṣe fún Nnamdi Kanu tí wọ́n kidnap ẹ̀ ní Kenya. Bàbá wa Ọláyọmí Kóìkì wọ́n jáde níbi ẹnu ọjọ́ bíi mẹ́rin márùn-ún sẹ́yìn tí wọ́n ń dìbọ́ǹkì àwọn ọ̀rọ̀ wọ̀nyí wípé ẹgbẹ́nu yín sọ̀hún o, olóyè ọmọ Adéyẹmọ ò lu ẹnikẹ́ni ní jìbìtì o. Èmi tiẹ̀ gbà pé kò kì í ṣe kan tó síríọ̀sì lọ títí pé bóyá àwọn èèyàn tiẹ̀ tún kò tún wò kò fẹ́ tó jẹ́ kọ́ mọ̀ wọ́n ni. Ṣùgbọ́n èmi ò mọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu gangan gangan ló ń bẹ lábẹ́ aṣọ tó fẹ́ tú Mẹ̀sáyà ọmọ Yorùbá tó fẹ́ fi sínú ìgbèkùn. Olóyè tí Fúlàní rí tẹ́rù ń bà, olóyè tí àwọn agbénipa ń gbọ́ orúkọ ẹ̀ tí wọ́n ń gbọ̀n jìnnìjìnnì, tí ò jẹ́ kí agbára wọn tí ò jẹ́ kó pọ̀ ju bí wọ́n ṣe rọra ń lò díẹ̀díẹ̀ yìí, díẹ̀díẹ̀ tó dẹ̀ ń lò náà, nítorí pé àwọn àgbààgbà wa, àwọn ọba wa, àwọn olóṣèlú wa ò fi ààyè gba ọmọ Adéyẹmọ láti flush gbogbo inú igbó wa. Tẹ́ ẹ bá rántí lọ́jọ́ kìíní àná, ńgbà tí olóyè lòun fẹ́ wọnú igbó lọ, ṣèbí ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, aláṣọ funfun lòun máa lọ kó àwọn ènìyàn sínú igbóde, ó máa máa jà bí ìjà bí wípé òun bá Fúlàní jà, ṣùgbọ́n àwa ara wa náà la ó tún máa kọjú ìjà síra wa nínú igbó. Èyí tó sọ lọ́jọ́ kìíní àná láì tí ì pẹ́ yìí, wọ́n ní vice ṣe special adviser Ṣèyí Mákindé àbí vice Ṣèyí Mákindé ni wọ́n ló jáde tó takò wípé kò sí tó jọ o, ibi tó bá wù Fúlàní ni Fúlàní lè dúró sí ní ilẹ̀ kóòtù òjíire ní ilẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ ìpàdé àwọn ọba òun ni gbogbo wa fojú sí, ṣùgbọ́n pàkúté tí Tinubu tún tẹ́lẹ̀ fọmọ Adéyẹmọ rèé o. Ó ní voice note kan tí mo máa fún yín sìn tó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Lẹ́yìn voice note yìí, mo tún ní fídíò kan tó tún fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé wọ́n pa irọ́ bàǹtàbàǹtà mọ́ olóyè ọmọ Adéyẹmọ, nítorí pé wọ́n ti wọ̀ tún wọ́n ti wò sí, ọ̀nà wo la lè gbà mú arákùnrin yìí, báwo la ṣe lè ṣe é? Lẹ́yìn tí olóyè ọmọ Adéyẹmọ ti United Kingdom dé níbi tó ti lọ sọ̀mìtì lẹ́tà, àtìgbà tí a ti gbé lẹ́tà yìí lọ sí United Kingdom, ẹ̀yin náà mọ̀ pé látìgbà náà ni wàhálà ti dé bá Nàìjíríà. Gbogbo olóṣèlú ló fò fòkìfòkìfòkì jáde tí wọ́n bira wọn pé àá, báwo ló ṣe jẹ́, ọ̀nà wo ló gbé gbà, báwo ló ṣe rí ṣe, nítorí pé kò sírú ẹni tó ṣerú rẹ̀ rí. Wọ́n tún ṣe é débi pé wọ́n ti wọ́ bọ bàbá wa Professor Banji Akíntóyè lẹ́nu látàrí gbogbo oríṣiríṣi fídíò tí wọ́n ń ṣe.
Nígbà tí bàbá tún máa jáde, bàbá ò tún mú nǹkan pàtó kan jáde wípé ìta akọ sínú lẹ́tà rèé o. Eléyìí bà wọ́n lẹ́rù. Wọ́n wá pe gbogbo ọba aládé wípé ẹ máa bọ̀, ẹ wá gbowó ẹ̀mí ọmọ yín kó má dé bá yín lójijì. Ṣé ti ìpàdé tí àwọn lọ́balọ́ba fẹ́ ṣe òun lẹ̀ ń pariwo lé lórí àbí? Ẹ̀ẹ́dá tún fi option kejì sílẹ̀. Tí àwọn ọba aládé bá débẹ̀ tí ìyẹn ò bá jẹ, a máa lo eléyìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ kọ́kọ́ bá mi farabalẹ̀, ẹ gbọ́ bí Tinubu àti àwọn tó bá ń ṣe ìjọba, ẹ kọ́kọ́ gbọ́ irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pa mọ́ olóyè ọmọ Adéyẹmọ nínú ọ́díò yìí.
Hello.
Ìyá ṣe ń gbọ́ mi, network yẹn ni.
Okay. Mo rí Átíkù kan ní, ṣé ẹ ní problem pẹ̀lú Sunday Igboho ni?
Mi ò ní problem, òun ló ní problem pẹ̀lú ara ẹ̀. Afúnlépo òun àtọmọṣẹ́ ẹ̀, wọ́n gbá mi síwájú, gbá wa sẹ́yìn, wọn sanwó wa up till now.
Really?
Epo, epo, epo ní Kòtónú.
Okay, dísù àbí?
Ẹ̀yà dísù AGO.
Okay.
Yes.
Ó dẹ̀ ti gbépo.
Ó ti gba gbogbo ẹ̀, ó kàn ń play mi captain kìíní kan, just all those guys just 419s. I don't know what they are doing. Mo bẹ over 6 months.
Ẹ mọ̀ in person, ẹ mọ̀ in person. Ṣé ẹ mọ̀ one to one?
Mi ò mọ in one on one, a kàn ń communicate through ọ̀rẹ́ mi ni.
Okay.
Mi ò mọ one on one.
Kò dẹ̀ yọjú sí yín, ẹ ìdẹ̀ yọjú sí.
Kò yọjú, ó bá mi sọ̀rọ̀, ó bẹ̀ mí, ó ní kí n sanwó flight, mo sanwó flight láti Kotonu ẹ̀ láti Germany. Ó lóun fẹ́ oversee gbogbo epo kí n fún un, mo dẹ̀ gbé epo fún wọn. Ó dẹ̀ oversee, ó ṣe wọ́n gba gbogbo epo tán, ship wá sail back to Angola. Balance owó àbí tó bá máa san, mo dẹ̀ ń pariwo owó yìí is almost 200 million. So a dẹ̀ dúró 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 dúró, story láti 6 months ago. So and I have to, cause kì í ṣe èmi nìkan ló ń ṣe business, so we have to take an action. We call him, Interpol call to ask what is the issue. Come and stand and say your own story. Kò refuse. What he could do, ó kàn sá lọ sí Ìbàdàn, ló lọ ń ṣe court fundamental human rights, kàn máa arrest him, kàn máa ṣe. Ó bínú ṣe bí àwọn Interpol ní àgbà wọ́n invite ẹ two or three times, if you are not coming, why don't you send your lawyer so that wọ́n á lè ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé.
So wọ́n á lè wá, á lè proof nǹkan tó ṣẹlẹ̀. Nobody. At the end of the day, bí court ṣáà wọ̀ grant the warrant of arrest and repatriation. Ibẹ̀ inú ẹ̀ láì wàṣà. Ó fún mi lówó mi, èmi ò bá jà. I don't do shady business. So
Ó gba epo, kò dẹ̀ fún yín lówó.
ọ̀gá, it's a long story. I'm saying the truth. Bẹ́ẹ̀ bí pàtí gbé, it's not something of hiding now. Bí pàtí gbé. Kì í ṣe mi.
Lágbára o.
Kì í ṣe mi sẹ́, àwọn tó fẹ́ ṣe iṣẹ́ tèmi Saturday ń tèmi. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé. Ọgbà ẹni tó introduce yín sí gan kankan, kí ló wà sọ sí?
Ó pè é náà, ó sọ pé èèyàn continuity lòun expect, and this guy will be giving you fuel. Refinery Angola mo tún get epo so that tẹ́ bá ṣe dáadáa. Ìyẹn gan ló mú mi lọ bá Interpol pé òun ò fẹ́ kórúkọ tòun bàjẹ́.
Ọlágbára o. Ṣé ó ní ilé epo ní Kútọ́nù ni?
Iná ó ń gbà mí ò mọ bóyá ó ń ta sáwọn Nìjẹ́. I don't know. I'm so my own business is offshore operation, mi ò ṣe downstream.
Okay. Bẹ́ẹ̀ Kútọ́nù ló ti gbà. Ó dẹ̀ gbà.
Ẹ Kútọ́nù.
Ó gbà Ó gbà sínú storage àbí?
Yes na.
Àbí
Ah, yes na, nínú tank ló gbà sí.
Gbà o. Bàbá ńlá kàyéfì ní sáà tí mo rí.
I'm not lying. Ah, ṣe bóun lẹ pè mí. People have been calling. I'm not blackmailing Sunday Igboho now. It's what he did to me now. I'm not.
Kò dẹ̀ sẹ́ kọ́bọ̀.
Ah, part payment náà san. The balance to be paid now refuse láti 6 months.
Okay. Ah, ó ga o. Ó lágbára o. Ọlọ́run á dá We thank God, we thank God, we thank God, we thank God.
Ṣé wà báwo ni things? How is life now? Bó lẹ wà láti gbà yìí?
Mo wà lábùjá ni.
Ẹ̀yin ènìyàn mi, ṣẹ́yìn náà gbọ́ gbogbo nǹkan tí arákùnrin yìí sọ sínú ọ́díò yìí?
Ẹ̀yin ọba káàárọ̀ òjíire, ẹ̀yin ọba aládé tí Tinubu ń pè wípé kẹ́ wá gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ, mo níṣẹ́ yìí náà ti gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ sínú ọ́díò yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi save audio yìí o, ẹ save audio yìí, ẹ save fídíò yìí, nítorí pé arákùnrin yìí máa ní ẹjọ́ tó máa jẹ́. A máa ṣí ìwé kọ arákùnrin yìí láìpẹ́ yìí, ajẹjọ́. Ẹ rí i pé wọ́n fẹ́ pe ogun fún ara wọn, fẹ́ pe ogun wá sí orílẹ̀-èdè Nàìjíríà àbí sí ilẹ̀ Yorùbá. Tinubu fẹ́ pe ogun wá sí orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin èèyàn mi, kò wá tí ì tán síbẹ̀ o. Èmi ò tí ì fẹ́ sọ̀rọ̀ torí mo sì ní àwọn àṣírí kan láti tú lọ́jọ́ tòní, ṣùgbọ́n mo máa tú àwọn àṣírí lẹ́yìn fídíò kejì tí mo tún fẹ́ sọ yìí, tí mo fẹ́ mú jáde kẹ́ ẹ wò yìí. Ẹ̀yin èèyàn mi, Tinubu ó fẹ́ torí ìjẹkújẹ ara tiẹ̀, ó fẹ́ gba àbọ̀dè fáwọn ọmọ aládé, ó fẹ́ tú olóyè ọmọ Adéyẹmọ mú kó bàa lè rójú ráàyè ṣe ìjọba ẹ̀ fún ọdún 8, tàbí kó fi tipátipá force regional lé wa lórí. Ẹ̀yin ènìyàn mi, ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi lónìí, ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀, ẹ tún bá mi wo fídíò yìí.
All right, Barrister Fred Nzeakor, this next question is for you. A Lagos court has ordered the extradition and arrest of the self-styled Yoruba Nation agitator Sunday Adeyemo, also known as Sunday Igboho. This Lagos High Court, which ordered his arrest and extradition, actually disclosed that it's because of a fraud allegation against him for 420,000 US dollars. Others affected by the extraction and arrest order is one Kunu Olusegun Francis, who was alleged to have conspired with Igboho to commit the alleged infractions. Justice Ambrose Lewis Allagoa, who presided over the court, made the order on Monday, sequel to an ex parte motion brought before the court by the operatives of the Force Criminal Investigation Department, Annex Alagbon, Ikoyi, Lagos. Now, the question that is in the minds of a lot of persons is, is this coming because Sunday Igboho went to number 10 Downing Street in the UK to actually submit a petition asking that Yoruba should be given an opportunity to extricate themselves out of Nigeria? Because the question a lot of persons are asking is, why is this coming out now? This is the second time he'll be arrested or declared to be arrested. Barrister Fred, are you still with us?
Yes, I'm here, but I haven't heard.
All right, let me try and call you back because the network is very poor. So I'll connect with you again. Hello. All right, please. Mr. Chukwuma, can you respond to that?
Yes, Esther, it sparks some kind of, how can I put it now? It sparks some kind of interesting coincidence again. Is it a conjunction of ugly coincidence that this thing is happening just at the time that this young man has gone to the UK? You know, he specifically wrote a letter, a petition to the Prime Minister asking him to help facilitate the exit of Yoruba Nation from the Nigerian nation. So, and shortly after that, we have a court asking the UK, Nigerian government, okay, the UK, you know, to extradite him. I think good thing Nigeria has an extradition treaty with
the United Kingdom.
In one sense, this government is trying to play decent.
Okay, or play it safe.
Play decent, not even safe. You know, play decent. Considering that in 2021 we had a sheriff, you know, who took laws into his hands and brought back Nnamdi, kidnapped Nnamdi Kanu, you know, renditioned him, which is translated to mean kidnap in legal terms. Some lawyers say that to rendition somebody means to kidnap the person outside the territory, you know, where a crime was supposedly committed. You know, so in 2021, we had a Buhari government rendition Nnamdi Kanu and brought him back here when he was on bail. The same court, Supreme Court has said discharge this man, and they granted him. Well, they didn't even grant him administrative bail, and the Attorney General said no.
And within some hours, fresh charges.
That was the former AGF.
Yes, fresh charges were filed against him, and that is why they are still keeping this young man in detention. Like I said, this government has told a part of decency in this regard. So let's see how it plays out. It's going to be a tortuous legal process, because the extradition process is not a very easy one.
Yes.
That said, like, it's concerning that it's at this time that why didn't the court understand that this crime had supposedly been committed before the man went to UK?
That's the thing. In fact, let me tell you, there's an order directing the police to declare the defendants, respondents, wanted by publishing their names in the Police Bulletin Gazette. In urging the court to grant the orders, Barrister Ayodele told the court that the motion for the orders was pursuant to sections 113, 114 of the Administration of Criminal Justice and Federal High Court Extradition Procedure Rules 2015 under the court's inherent jurisdiction. He also told the court that the motion was supported with affidavit of 9 paragraphs deposed to by Mohammed Usman, a chief superintendent of police who led the team that investigated the alleged crime. So they've been on this for quite a while, investigating the money, investigating those who were involved in the transaction, what the money was used, and of course they now granted the motion in the interest of justice and to enable the police arrest the defendant. So what a lot of persons feel like this kind of coincidence just coming after just last week when we heard Sunday Igboho petition, the UK government that they wanted to extradite themselves from, to come out or have their own nation outside Nigeria. One would wonder how long were they waiting for this?
Exactly what I said. Why is this some kind of ugly coincidence? And why at this time will the government try to megaphone the extradition process? Why didn't they allow the young man to... The Sunday Igboho say, I'm not coming back to Nigeria, or I'm not coming back to Yoruba land? Or is it a way of asking the young man to clearly stay away of Nigeria? Because if he's smart, he could just move over to a country that doesn't have extradition treaty with Nigeria, and it becomes Herculean. They have tried to do that. They have not approached Finland because I understand that there is no treaty between Nigeria and Finland.
And Finland. I think that's the reason why that one's there.
Why, so do they want to ask the young man to go elsewhere, probably where there is no treaty, and stay put and not come back here to cause problem? In the intelligence community, they have a way of pushing out things to make people act or react in certain manners.
Yes.
So if you begin to put all of these things together, you begin to also think that, look, is the government clearly trying to play into this young man's hand so that he will move away from the scene and not distract them, because it's easier to manage him outside than when he is inside.
Okay. But what they're saying now is that the Interpol section of the 4th CID Annex, Alagbon, is working in conjunction with the Ministry of Justice to facilitate mutual legal assistance to repatriate the defendants, that's Sunday Igboho and those that were involved in this money laundering or fraudulent acts, to enable them stand trial. So if according to what you're saying, that it's easier for them to, is it right there or back here to try them?
No, when was the crime committed?
Apparently, it was basically the crime was committed in between Nigeria and another country.
And so will you try him in the UK? You try him here. That is one thing. And how easy has it been for the government to extradite Diezani Alison Madueke, who remains in the UK, despite the fact that Nigeria supposedly has an extradition treaty with the UK?
Madueke.
So it's going to be a tortuous legal process, like I said. And since the High Court has issued this order, the other parties will not go to bed. They won't go to sleep. They will appeal the judgment, and the judgment will, and you know lawyers now, they will use technicalities and all of those things to ensure that the case becomes interminable for as long as they can pursue it. And they will also get a stay of execution, so that you don't immediately start to execute the judgment of the lower court, of the high court.
Of lower court.
So the whole thing is mixed in the politics of who is trying to outplay the other one.
And if that happens, obviously, he may not have it out like he had it the first time when he was detained in Benin Republic.
You see, the Benin Republic detention was a different ballgame.
Yes, but I'm just saying that I don't think it took him 2 years before he was released, and it took the intervention of certain persons, specifically from Yoruba land or some elders, to actually facilitate his release. Do we think he will get that kind of support if he is repatriated or extradited and brought back home to stand trial?
The thing is that will these people now intervene so that he is not extradited? And that when he comes back, what role will the people play? Because you clearly understand that in the event that he went to the UK to submit this petition, have you seen anybody of means from the Southwest who has condemned what he did? I think they have been very mute over it. It's not as if they are supporting it. It's not as if they are condemning it. So it's like sitting on the fence. It's difficult to predict them, the direction that they are going. So are they going to give him support now, to make sure they quash their extradition judgment, or that when he comes back, they will step in again as they did the other time to make sure that he regains his freedom? It's a developing story.
So we'll get to see how that pans out.
You know.
All right, Barrister.
Now, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, mo ṣe bí ẹ ti gbọ́ ọ́díò yẹn, bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ ti wo fídíò yìí pẹ̀lú onílàákàyè ọkùnrin tó sọ̀rọ̀ nípa irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pa mọ́ ọmọ Adéyẹmọ. Ó ní kí ló dé tó fi jẹ́ pé ìgbà tí olóyè lọ submit petition letter fún ìjọba United Kingdom, fún prime minister wọn, ni wọ́n wá dá gbogbo ète yìí, ni wọ́n ń dá gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, ni wọ́n wá ń dá sílẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ìgbà tí wọ́n ní olóyè lọ submit bẹ́ẹ̀, wọn ò rí ọ́díò yìí gbé jáde láti ìgbà tí olóyè ọmọ Adéyẹmọ tó ti kúrò ní Bẹ̀nẹ̀? Wọn ò rí ọ́díò yìí gbé jáde, wọn ò rí irọ́ yìí pa kó tó di wípé olóyè ọmọ Adéyẹmọ kúrò ní Bẹ̀nẹ̀, because ẹni jẹ́ kó ń yé wa wípé nínú ọ́díò yẹn, ó ní níbi 6 months ago, 6 months ago ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Tí Tinubu ní kẹ́ máa bọ̀ kẹ́ wá gbowó ẹ̀mí ọmọ yín, tí Tinubu ní kẹ́ máa bọ̀ kẹ́ wá gbowó ẹ̀mí ọmọ yín, bí àwọn kan ṣe gba ti MKO Abíọ́lá. Ẹ̀yin ènìyàn mi, kò tí ì tán síbẹ̀ o, ẹ farabalẹ̀ dáadáa, mò ń padà bọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, Iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ọba aládé ilẹ̀ Yorùbá, Tinubu lòun fẹ́ gbé olóyè ọmọ Adéyẹmọ. Ó ní kẹ́ ẹ máa bọ̀ kóun wá gbé lójú yín. Ó ní kẹ́ ẹ máa bọ̀ kóun wá rí arrest ẹ̀ lójú yín. Ó ní kẹ́ ẹ máa bọ̀ kẹjọ wá sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe máa máa continue nínú oko ẹrú lọ. Ẹ̀yin ọba aládé, ǹjẹ́ ẹ̀ ní fi eléyìí pe ogun fún ara yín sí ilẹ̀ Yorùbá? Nítorí pé olóyè ọmọ Adéyẹmọ tí ẹ ní kí wọ́n lọ mú yìí, olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n náà fẹ́ arrest yìí pẹ̀lú irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pamọ́ yìí.
Hello.
Ìyá, ṣe ń gbọ́ mi? Network yẹn ni.
Okay. Mo rí article kan ní, ṣé ẹ ní problem pẹ̀lú Sunday Igboho ni?
Mi ò ní problem, òun ló ní problem pẹ̀lú ara ẹ̀. Afúnlépo òun àtọmọṣẹ́ ẹ̀, wọ́n gbá mi síwájú, gbá wa sẹ́yìn, wọn sanwó wa up to now.
Really?
Epo, epo, epo ní Kòtónú.
Okay, diesel àbí?
Ẹ̀ yà, diesel AGO. Yes.
Ó dẹ̀ ti gbépo.
Ó ti gba gbogbo ẹ̀, ó kàn ń play mi captain kìíní kan. It's just all those guys are just 419s. They don't know what they are doing.
Ẹ mọ̀ in person, ẹ mọ̀ in person.
Over 6 months.
Ṣé ẹ mọ̀ one to one?
Mi ò mọ in one on one, a kàn ń communicate through ọ̀rẹ́ mi ni. Mi ò mọ one on one.
Kò dẹ̀ yọjú sí yín, ẹ ìdẹ̀ yọjú.
Kò yọjú, ó bá mi sọ̀rọ̀, ó bẹ̀ mí, ó ní kí n sanwó flight, mo sanwó flight láti Kòtónú ẹ̀ láti Germany. Ó lóun fẹ́ oversea gbogbo epo kí n fún un, mo dẹ̀ gbé epo fún wọn. Ó dẹ̀ oversea, ó ṣe wọ́n gba gbogbo epo tán, ship wá sail back to Angola. Balance owó àbí tó bá máa san, mo dẹ̀ ń pariwo owó yìí is almost 200 million. So a dẹ̀ dúró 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 dúró, story láti 6 months ago. So and I have to, cause kì í ṣe èmi nìkan ló ń ṣe business, so we have to take an action. We call him, Interpol call to ask what is the issue. Come and stand and say your own story. Kò refuse. What he could do, ó kàn sá lọ sí Ìbàdàn, ló lọ ń ṣe court fundamental human rights, kàn máa arrest him, kàn máa ṣe. Ó bínú ṣe bí àwọn Interpol ní àgbà wọ́n invite ẹ two or three times. If you are not coming, why don't you send your lawyer so that wọ́n á lè ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé.
So wọ́n á lè wá, á lè proof nǹkan tó ṣẹlẹ̀. Nobody. At the end of the day, bí court ṣáà wọ̀ grant the warrant of arrest and repatriation. Ibẹ̀ inú ẹ̀ láì wàṣà. Ó fún mi lówó mi, èmi ò bá jà. I don't do shady business. So
Ó gba epo, kò dẹ̀ fún yín lówó.
Ọ̀gá, it's a long story. I'm saying the truth. Bẹ́ẹ̀ bí pàtí gbé, it's not something of hiding now. Bí pàtí gbé. Kì í ṣe mi.
Lágbára o.
Kì í ṣe mi sẹ́, àwọn tó fẹ́ ṣe iṣẹ́ tèmi Saturday ń tèmi. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé. Ọgbà ẹ tó introduce yín sí gan kankan, kí ló wà sọ sí?
Ó pè é náà, ó sọ pé èèyàn continuity lòun expect, and this guy will be giving you fuel. Refinery Angola mo tún get epo so that tẹ́ bá ṣe dáadáa. Ìyẹn gan ló mú mi lọ bá Interpol pé òun ò fẹ́ kórúkọ tòun bàjẹ́.
Ọlágbára o. Ṣé ó ní ilé epo ní Kútọ́nù ni?
Iná ó ń gbà mí ò mọ bóyá ó ń ta sáwọn Nìjẹ́. I don't know. I'm so my own business is offshore operation, mi ò ṣe downstream.
Okay. Bẹ́ẹ̀ Kútọ́nù ló ti gbà. Ó dẹ̀ gbà.
Kútọ́nù.
Ó gbà Ó gbà sínú storage àbí?
Yes na. Ah, yes na, nínú tank ló gbà sí.
Gbà o. Bàbá ńlá kàyéfì ní sàǹgbà tí mo rí.
I'm not lying. Ah, ṣe bóun lẹ pè mí. People have been calling. I'm not blackmailing Sunday Igboho now. It's what he did to me now. I'm not.
Kò dẹ̀ sẹ́ kọ́bọ̀.
Ah, part payment náà san. The balance to be paid now refuse láti 6 months.
Okay.
Ah, ó ga o. Ó lágbára o. Ọlọ́run á dá We thank God, we thank God, we thank God, we thank God.
Ṣé wà báwo ni things? How is life now? Bó lẹ wà láti gbà yìí?
Mo wà lábùjá ni.
Ẹ̀yin ọba aládé, ìjẹ́ ẹ̀ ní fi eléyìí pe ogun fún ara yín sí ilẹ̀ Yorùbá? Nítorí pé olóyè ọmọ Adéyẹmọ tí ẹ ní kí wọ́n lọ mú yìí, olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n náà fẹ́ arrest yìí pẹ̀lú irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pamọ́ yìí, lẹ́ni tó ti ṣe gbogbo nǹkan tá a ti kà á lẹ̀ látẹ̀ẹ̀kan fún ilẹ̀ Yorùbá, kíkú ṣe pé kò sálágbára, alágbára ń bẹ, ṣùgbọ́n kò sẹ́ni tó gbójúgbóyà tó lè jáde bí ọmọ Adéyẹmọ.
Èèmọ̀ wọlé lónìí. Ọ̀yà àwọn olè tó lọ́wọ́ yàrá wàhálà dé. Ọ̀yà ta ló fẹ́ báyìí jà? Ọ̀sẹ̀ nìkan tó lè jà.
Ta ló fẹ́ bàjá ní? Àwọn nínú rọ́ọ̀gì. Ọdọ̀ lọ àti ẹ̀jẹ̀. Ẹgbẹ́ bọ̀ yẹn wálé díẹ̀.
Ọ̀rí.
Ẹgbẹ́ wálé díẹ̀.
Sí gbogbo omi tí ò sí ìdílé rẹ̀. Lágbára Ọlọ́run. Ọ̀ jẹ́rìí.
Ó rí Adéyẹmọ.
Lónìí, ọ̀gọ́gọ́ tó pọ̀. Sọ̀rọ̀ sókè.
Ẹ̀rí mi. Ẹ jẹ́ máa lọ. Ilé òde ẹ̀ ń gbé gbé. Àwọn èèyàn pọ̀.
Àní gbèsè báyìí nìkan sẹ́, àwọn àtẹ̀lé látòkè lọ́wọ́ ni.
Ẹ kú jẹ́ jẹ́ ọ̀sẹ̀ rí. Bàbá jẹ́ kí wọ́n lọ jẹ́gẹ́lẹ́ lọ. Ẹgbẹ́sẹ̀ fóònù lẹ̀. Ẹ jẹ́ ti ń tí ojú wáyé. Ọ̀yà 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 ọ̀yà. Báwo gbọ́dọ̀ àgẹ́ mi nìkan? Kí ni àwọn ẹni tó ń wá wàhálà?
Tí àwọn wá fún tàwa bá yín sọ́ọ̀sì ní pé ẹ̀yin náà gbọ́ nípa ẹjọ́
Kí ló ń ṣe ní báyìí?
Ẹ gbọ́ nípa ẹ̀fílẹ̀ ọmọ wa ní ẹ̀fílẹ̀ fún ẹ gbọ́ nípa ọ̀nàrẹ́bù wa tán jí gbé tán pa.
Àwọn èèyàn yín ló ń lọ mẹ́rin.
Èèyàn kan jọba sí
Kò sẹ́yìn tó nìbọn.
Ojú abẹ́ ìkájọ abẹ́.
Kò sẹ́yìn tó níbọn.
Wá dé gbogbo ẹ̀ báyìí.
Kò sẹ́yìn tó níbọn bí báyìí.
Ṣé bí ṣe òye?
Lẹ́fọ̀ àwọn bíbí ti pọ̀ jù.
Ẹ ń pè mí ní. Sunday Igboho ló wá sọ́dọ̀ wa mí yìí ní bá wa sọ̀rọ̀ ní ẹ ṣe sùúrù díẹ̀ náà jọ.
Ẹ gbé fóònù wá kí n bá sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọ̀yà Sunday Igboho.
Ẹ gbà pé wẹ́ẹ̀ máa gbé ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé ti sùn? Ṣe rí pé sùn? Ìbọn tí aláyé mi gbà lọ́wọ́ pé ó fẹ́ bá Sẹ́ríkì wọn sọ̀rọ̀, lára àwọn ọmọ Sẹ́ríkì wọn lọ gbébọn jáde.
Èèyàn tó bá ń lu agídí òun
Ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Ẹjọ́ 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 ẹjọ́, farabalẹ̀. Ẹ lánàá. Ohun tí mo wá wá fún ẹ máa gbọ́ mi, ṣé gbọ́ mi dáadáa? Wọ́n ní òbí
Ẹni.
Máa yìnbọn kí ló dé gan ilé gbọ́dọ̀ ẹ farabalẹ̀.
Ìgbà tí wọ́n pa Fatai tán, wọ́n tún mú alájà, wọ́n tún pa. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ kẹ́ farabalẹ̀ gbọ́n tẹ́mi ohun tẹ́mi sọ mi ni kẹ́ fọkàn kẹ́ gbọ́ mi sí bí báyìí. Ìgbà tí wọ́n pa ẹ̀ tán, wọ́n tún wá mú ọmọ kábíyèsí wa ń gàngàn bí, wọ́n tún jí gbé, wọ́n tún ní kọ́ lọ gbé ránṣọ̀ wa sọ ẹ kó níbẹ̀ lórí ilẹ̀ bàbá wa mi wà. Kọ̀ ẹ kó níbẹ̀ sí kí ló wà fà tẹ́mi ẹnu yóò káwọn Fúlàní tẹ̀ ń kó káàkiri àtàwọn bọ̀rọ̀.
Ní ọ̀dọ̀ wa ń bí, òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ sọ fún ọ. Lọ́dọ̀ wa ń bí, Fúlàní nìkan kọ́ ní ń gbé ní.
Ọ̀gá nínú wọn jàre.
Wọ́n múra ọjà ni. Ah, ah. Wèrè wèrè ayé wèrè ni. Seriki, tell dem say make dem comot for here. We are here full o. Hey, here no be north o. Ibi báyọ̀ ṣe la Hausa o. Here no be Kaduna, no, here no be Jos o. Here no be north o. Tell dem say make dem comot for here. Here no be Kaduna o. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Bá ṣàwọ̀ everybody. Àbáyé yà ifẹ̀ bàjẹ́ ni. Seriki, tell dem now. Seriki, tell dem now make dem comot for here. Here na ilẹ̀ Yorùbá, no be ilẹ̀ Hausa, no be north. Ogun máa pàyà gbogbo yín ni. Ogun máa pàyà gbogbo yín ni. Ah! Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀kọ́ ṣe làwùsá. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá ni bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Seriki, control your people or else. Gbèsòdà lọ́wọ́ ẹ̀ fọ́gìmọ́. Ó yẹ sùn sẹ́yìn. Seriki, control your people. Seriki, ilẹ̀ Yorùbá la wà, no be ilẹ̀ Hausa, no be north. Ẹ ti jẹ́ tán, ẹ ti jẹ́ tán. Seriki, control your people.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Wọn ò ní débẹ̀, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Wọn ò ní débẹ̀ àlàyé sọ́dọ̀ yín.
Ó ní ó ti lóòdù ẹ̀ náà. Ẹnà bọ́tà àgbà lọ́wọ́ wọn sókè. Ìbọ́tà àgbà lọ́wọ́ wọn ni.
Ẹnu wọn ká àmọ́ ẹ̀ka ní.
A máa yà.
Wọ́n ti fi iná sí ìgá wa.
Wọn ò tó bẹ́ẹ̀.
Wọ́n ti fi iná sí ìgá.
Ẹ lọ alága lọ kọ̀dúró wọn. Ìjà ewu. Ohun tí ọba lòun fẹ́ lu yẹn, ẹ máa gbọ́ Sẹ́ríkì. Ohun tí ọba àdúrà fẹ́ tí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ ni kékeré kúrò lórí ilẹ̀ wa. Sẹ́ríkì tí mo sọ fún yín, àfún yín lájà tí bá padà wá bí mo fẹ́ jagun ni o. Tí bá padà wá bí.
Kí ló tẹ̀ jẹ́ kálẹ̀ Yorùbá?
Ẹ kúrò lórí ilẹ̀ wa. Èmi ni mo pàṣẹ bẹ́ẹ̀. Orúkọ mi ni Sunday Igboho. Ẹ lè wà lórí ilẹ̀ wa ń bí. Kọ́mọ kọ́mọ fámìlì wa, kọ́mọ jí ọgbẹ́, kọ́mọ níta mú wa. Kí ni mo sọ fún yín yẹn? Ẹ kúrò lórí ilẹ̀ wa.
C'est fini.
C'est fini la pala Fún yín ní Sẹ́ríkì, Sẹ́ríkì, ẹ gbọ́ mi dáadáa.
Na so.
Mo fún yín ní a week, ogún mo fi bọ́ra fún yín. Lẹ́yìn eléyìí tí n bá padà mo wá jagun pẹ̀lú yín. Tí n bá padà wá bí mo wá jagun.
Ọ̀sẹ̀ kan lè wí, ọ̀sẹ̀ kan.
A week. Ọ̀sẹ̀ kan.
Èyí tẹ́ ṣe tó.
Ẹ lè máa kidnap àwọn bàbá wa náà.
Èyí tẹ́ ṣe tó nílẹ̀ Yorùbá tó.
Eléyìí lọ yọ̀ bá sí wa. Ṣàngó ni ó pa ọ́.
Fún bàbá yẹn pé Ìgbòho sọ pé kẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ bàbá òun.
Àti sọ́ọ́lì àti wàkílù. Àwa ní ọ̀bàjà. Ṣùgbọ́n àlejò ó ti wá gbalẹ̀ lọ́wọ́ onílé. Wọ́n tó bá ń gbé lálàáfíà pẹ̀lú wa kò séwu. Ṣùgbọ́n wọ́n tó bá ní ìwọ́n fẹ́ mọ jí agbé, ẹ fẹ́ mọ ọmọ ọlọ́ àpẹ́ ìlú wa mọ́. Ìjọba òtítọ́ wọ́n fi dá lójú o. Mo fi dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lójú, pàápàá ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pé kò séwu mọ́. Mo fọlọ́ búra, kò séwu mọ́. Sẹ́rí ohun tí eléyìí tí a bẹ̀rẹ̀ ní òní agbára Ọlọ́run, agbára tó nílẹ̀ Yorùbá, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan láti lé gbogbo Fúlàní.
Ṣèbí ẹgbọ́ ará òkè ọ̀hún nígbà tó gún lé kókókó, ojó yé gbogbo ọmọ Yorùbá wípé òun nídìí permission lọ́dọ̀ ìjọba Buhari, tó dẹ̀ jẹ́ pé Buhari fún ara ẹ̀ ló kó àwọn ará abí sínú igbó, tó dẹ̀ jẹ́ pé Buhari fún ara ẹ̀ Fúlàní ni. Permission ló béèrè títí tọ́dún 8 fi lọ. Ẹ mọyì ẹ̀mí ọmọ Yorùbá tó sọnù lẹ́yìn tá a tiẹ̀ rí pé ó gbé ó dìídì sọ pé alágbára ilẹ̀ Yorùbá lòun. Òun náà ló tún pèdè wípé Yorùbá ò ṣe é nunu fún, Yorùbá ò ṣe é jà fún. Ṣùgbọ́n olóyè ọba Adéyẹmọ kò lo gbogbo àwọn ọ̀rọ̀ búburú yìí tó fi dìde fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba aládé, mo fẹ́ kẹ́ ẹ rántí o. Ẹ̀yin ọba aládé, ẹ má bá jòǹgbé, ẹ má jòǹgbé o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé alára ṣe eré, wọ́n sọ̀rọ̀ eré ni o. Ajérò náà ṣe eré ni wọ́n fi ń sọ̀rọ̀ eré o. Ọwọ́ ọ̀rọ̀gbó àga ṣe eré ni wọ́n fi ń sọ̀rọ̀ eré o. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ ṣe eré o. Nítorí pé ẹni tí ẹ tẹ́ ẹ nígbàgbọ́ nínú ẹ̀ wípé ó pe ìpàdé tẹ́ fẹ́ lọ ṣe létí òkun ọ̀sà yìí, tẹ́ ẹ nígbàgbọ́ nínú rẹ̀ tí ẹ fẹ́ lọ bá ṣe é yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó kéré jù ọdún 8 tó wá ń jà fún tó fi fẹ́ rí arrest olóyè ọba Adéyẹmọ, ó máa lò tọ́ tó máa kúrò ńbẹ̀ o. Tó bá wá kúrò bẹ́ẹ̀ tán, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọba aládé, kí ló fẹ́ máa ṣẹlẹ̀ sí àwa ọmọ aládé ní ilẹ̀ bàbá wa? Kí la fẹ́ máa fojú rí? Nítorí pé ó yé wa, a mọ ìdí ẹ̀ tí Tinubu fi pe ìpàdé. Nǹkan méjì ló bá dé. Àkọ́kọ́ lórí regional, ẹ̀ẹ̀kejì lórí kí Yorùbá Nation kó má dí òun lọ́wọ́ tóun máa fi ṣe ọdún 8, nítorí pé ó ti rí i pé a ti gbé ìgbésẹ̀ tó ní agbára, ó rí i pé a ti gbé ìgbésẹ̀ tó dí akin. A lọ sí UK, a kọ lẹ́tà fún prime minister wọn pé a fẹ́ kúrò. Tinubu dẹ̀ mọ̀ wípé àwọn tá a lọ kọ lẹ́tà yìí sí, wọ́n ní í ṣe pẹ̀lú ìsowápọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tó fi wò ó pé kí lòun lè ṣe tí wọ́n fi lọ ń parọ́ irọ́ tó tóbi, irọ́ bàǹtàbàǹtà mọ́ ọmọ Adéyẹmọ láti lè túgbẹ́ so that Tinubu á lè lo ọdún 8 rẹ̀ pé ẹ̀yin bàbá wa, ẹ bá wa béèrè lọ́wọ́ Tinubu wípé tó bá lọ tán, tó lu ọdún 8 rẹ̀ tó lò pé tán, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá?
En wallen annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Min kulata wareede sakkode barmineede, min kulata kaseede e wallude annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Sahidi lamdatake, sahidi jukkatake, sahidi hasbatake so hewti annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo fo sahidi hewto annabiyu.
Arande fo e liɓeede o heɓa nden jakkideede, ɓe o ɓuri fuu suɓaade o ɗakko annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Ɓe mbiya bisimilla makko ɗo woni nokku makko, o hewta to joomi makko ɗo woɗɗa annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Ɓe ngaddan kadduleeje ngari fuu noone majje, misuku o urdi majje urngol annabiyu.
Min ori jihadi rimɗingol ibadi mayuɗo bo sahidi hewto annabiyu.
Cawre yay sahidi, cawre dey sahidi, e sagiraaɓe sahidi o hewti annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidu hewto annabiyu.
Mona hokka sahada o winda sa'ada ley darul khulada no wondi annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Filoɗa malfa maɗa mballa joomi maɗa kewta hoore maɗa jokka annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi hewto annabiyu.
Rokkona iili fewre nde wino ñifan foyre joomen jom tagore wargaño annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayiɗo bo sahidi hewto annabiyu.
Min yami alsilami dinani paabotomi dewtere Allah dewmi e sunnatu annabiyu.
Min ori jihadi rimɗingol biladi mayuɗo bo sahidi.
Orí kó Pásítọ̀ Àrẹ̀mú yọ. Ó ní nígbà tí àwọn ajínigbé agbébọn tó ṣekú pa kábíyèsí rí i pé òun kò lè rìn mọ́ ni wọ́n ní kí òun padà sílé. Pásítọ̀ Adéyẹmí Simon Àrẹ̀mú, tí í ṣe ẹni ọdún 83 tó mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé tó ṣekú pa ọba ìlú Kóró nípínlẹ̀ Kwara, ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ní alẹ́ ọjọ́ 1 oṣù kejì ní àwọn ajínigbé agbébọn ya wọ ìlú Kóró ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì ṣekú pa ọba aláyé ìlú náà, ọ̀gágun fẹ̀yìntì Ṣẹ́gun Àrẹ̀mú, tí wọ́n sì tún jí olórí rẹ̀ Ìyábọ̀ Àrẹ̀mú àti ọmọbìnrin kan gbé sá lọ. Pásítọ̀ Àrẹ̀mú sọ wípé òun ń jẹun alẹ́ lọ́wọ́ ní àwọn gídígànkú mẹ́fà wọlé pẹ̀lú ohun ìjagun ìbọn lọ́wọ́ tí wọ́n sì ní kí òun ká lọ. Ó ní bí wọ́n ṣe ń mú òun lọ ni wọ́n rí olórí lábẹ́ igi ọsàn tí wọ́n sì pa àwọn méjèèjì pọ̀ àti ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Fẹ́rànmi gba inú igbó lọ. Ó ní níṣe ni ìbọn ń ró tí ẹ̀rù sì ń bà wọ́n. Ìgbà tí òun kò ní okun àti agbára mọ́ láti tẹ̀síwájú nínú ìrìn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ́ òun nílẹ̀ títí àwọn fi dé ibì kan tí wọ́n ti ní kí gbogbo àwọn dojú bolẹ̀. Ọ̀kan lára wọn pe òun tí ó sì ní kí òun máa padà lọ sílé. Èrò òun ni pé wọn yóò yin ìbọn ṣekú pa òun látẹ̀yìn, ṣùgbọ́n òun dé ilé òun padà láì farapa. Ó ní wọ́n ti rí i pé ìlera òun kò péye tó sì lè fa ìfàsẹ́yìn fún ìrìn àjò wọn ni wọ́n ṣe fi òun sílẹ̀. Ó ní ìgbà tí òun délé ní òun bá ọ̀pọ̀ èrò ní ilé kábíyèsí tí wọ́n ti yìnbọn ṣekú pa kábíyèsí. Ní ààfin Oníkòró ti ìlú Kòró, àwọn olùgbé ìlú náà fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ẹni tó lè ṣàlàyé ìdí tí wọ́n fi ṣekú pa kábíyèsí. Wọ́n ní níṣe ni àwọn bá kábíyèsí nínú àgbàrá ẹ̀jẹ̀ lágbàlá níbi tí ó ti mu ohun mímu ẹlẹ́rìndòdò lọ́wọ́. Ó wáá rọ ìjọba kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí ètò ààbò ìlú náà kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Kwara ti ṣàbẹ̀wò sí ààfin ọba tó wàjà náà Láti bá wọn kẹ́dùn, tí ó sì ní ìjọba gómìnà Abdulrahman Abdulrasaq kò ní sinmi láti rí i pé ètò ààbò péye ní ìpínlẹ̀ náà. Ó ṣèlérí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò dóòlà àwọn tí wọ́n jí gbé ní kòpẹ́kòpẹ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé àwọn ọmọ ogun ti wà káàkiri láti dáàbò bo àwọn èèyàn ìlú náà àti láti ṣàwárí àwọn tí wọ́n jí gbé. Àwọn ọmọ ogun, elétò ààbò abẹ́lé, fìjìláńtẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọn kò gbẹ́yìn ní agbègbè náà tí wọ́n ń wọ̀tún wòsì. Ètò ààbò orílẹ̀-èdè yìí, ìlú àti ìpínlẹ̀ lásìkò yìí, àfi kọlọ́run ọba ó máa ṣọ́ni ni.
Àwọn Fúlàní rí olóyè ní ìrí wípé òun lẹni àkọ́kọ́ o, àbí kí n sọ ní sọ pé òun lẹni tí ò tí ì jẹ́ kí wọ́n gbalẹ̀ lọ́wọ́ wa, nítorí pé ẹ̀rù ń bà wọ́n. Ẹ wo ọjọ́ tí olóyè ọmọ Adéyẹmọ wálé láti wá sí òkú ìyá rẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ kí Fúlàní kan dún pẹ́kẹ́mbì kan? Nítorí pé wọ́n rí nírìí pé àjànàkú ti wà on ground o. Kìnìún olólàájú akọmọ nílà láìlábẹ ó ti ń bẹ, wọn ò mí pẹ́kẹ́ gbogbo ìgbà tí olóyè lò, nítorí wọ́n mọ̀ pé kò síbi tí ọwọ́jà olóyè ọmọ Adéyẹmọ òde. Ó lè pàṣẹ lákùrẹ́, ó lè pa gbogbo ibi ló ti lè pàṣẹ wípé gbogbo Fúlàní tó bá bẹnu gbóńbẹ, ẹ lé gbogbo wọn jáde. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọmọ òun náà lẹ wá fẹ́ lajú lẹ̀ yìí o, tẹ́ fẹ́ kí Tinubu ó tún gbé ọba òun, ọmọ òun lẹ wá fẹ́ lajú lẹ̀ yìí o, tẹ́ fẹ́ kí Tinubu ó tún gbé fún Fúlàní, sódà tó bá lọ tán, tí Fúlàní bá wá padà débẹ̀, ẹ̀yin bàbá wa, ta lẹni tó fẹ́ jà fún Yorùbá? Ṣé alágbádá funfun, alágbádá patí, ṣóun tí ò tó jẹ́ pé kì í ṣe ọmọ bíbí ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé núpẹ́ nìran rẹ̀ ti wá, ṣóun ló fẹ́ jà fún wa? Torí gbogbo wa náà láti fojú rí gbogbo ìpànìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Mo fi mú fúnlẹ̀, mo ṣe bí pé báwo tiẹ̀ ṣiṣẹ́ abẹ́lẹ̀, kò sí nǹkan kan tá a rí. Ẹni tó wá gbé gbogbo ìgbésí ayé ẹ̀ lẹ̀, wọ́n pààyàn sílé ẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lákàntì ẹ̀, ọmọ Yorùbá ló ń bọ. Gbogbo ẹnu mo fi sọ, àpapọ̀ ọmọ Yorùbá lágbàáyé ló ń bọ olóyè ọmọ Adéyẹmọ. Bàbá yóò ní iṣẹ́, kò láàbọ̀, torí pé ìjọba ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, gbogbo ilé iṣẹ́ rẹ̀ ni wọ́n ti tì pa, tí wọn tí ọmọ yín Bọ́lá Ahmed Tinubu òde tí ìṣídè ní eléyìí yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá? Ìdí nìyí tí mo fi ń sọ ọ́ nìsọ wípé ẹ̀ ń fún ara yín, ẹ fẹ́ fún ara yín pé ogun wá sí orílẹ̀-èdè Yorùbá. Ṣebí ẹ rí bí ilẹ̀ Ìgbò ṣe rí. Ẹlòmíì ní ilẹ̀ Ìgbò, olóṣèlú míì ní ilẹ̀ Ìgbò, tó bá dé látòkè òkun, Èkó ló dé sí, kò lè lọ abúlé wọn, torí ọjọ́ tó bá débẹ̀, ọjọ́ náà máa pàdánù, nítorí pé saboteur ló jẹ́ fún wọn. Ṣé gbogbo nǹkan wọ̀nyí lẹ́yìn náà fẹ́ kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Tó bá jẹ́ pé ìtẹ́ gbà lérò nìyẹn, tẹ́ fi wò ó níwò wípé ẹ fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìpàdé tí ẹlẹ́ẹ̀fẹ́ lọ ṣe yìí, tó bá jẹ́ pé ohun tẹ́ gbà lérò nìyẹn pé anything tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, abẹ́ tiẹ̀ ti wò ó níwò wípé gbogbo àwọn ọmọ Yorùbá ní Tinubu ti kó sí kóló ni, Tinubu ò kó wá sí kóló. Ẹ̀yin bàbá wa yìí náà là ń bọ̀wọ̀ fún, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá yìí náà là ń tẹríba fún, tí ò tí ì jẹ́ kí a gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, nítorí pé ìjàngbara nǹkan méjì ló máa ń bá wá. Ó lè bógun wá, ó dẹ̀ lọ bá pé kájọ dialogue láàrin ara wa, kájọ jòkó sórí lórí high table, kájọ jòkó round ara wa, kájọ discuss ọ̀rọ̀ yìí ní ìtùbí ìnùbí, kálápá ó máa pa kẹlẹ́sẹ̀ ò mẹ́sẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n à ń ṣe ní ìrọ̀rùn, a gbé ìgbésẹ̀ ìrọ̀rùn láti lọ sí UK, láti má ṣe bí ará òkè ọ̀hún, wípé àwọn ọmọ aládé àgbọ̀dọ̀ jagun bí ẹrú. Bàbá wa Professor Banji Akíntóyè, mo ní bàbá wa Professor Banji Akíntóyè, gbogbo ìgbà ni wọ́n máa sọ sí wa létí, ọmọ aládé nìyẹn o, ẹ gbọ́dọ̀ jagun bí ẹrú, ẹ ò gbọ́dọ̀ bá ọlọ́pàá jà, ẹ gbọ́dọ̀ bá sójà jà, ẹ̀mí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ tọwọ́ yín bọ́ o. Gbogbo ìgbà lolóyè ọmọ Adéyẹmọ máa sọ sí wa létí. Mo sọ ìtàn kékeré kan.
Mo ní àwọn ènìyàn wa kan, wọ́n lọ rescue àwọn èèyàn wa kan nínú igbó, wọ́n gba ènìyàn sílẹ̀ lọ́wọ́ kidnapper. Ńgbà tí wọ́n ń bọ̀, àwọn ọlọ́pàá kó wọn, wọ́n fi license wọn sọ everything pé olóyè ọmọ Adéyẹmọ ló ní ká lọ rescue o. A dẹ̀ ti gba ẹnìyẹn sílẹ̀, ẹnìyẹn ti lọ lé. Àwọn ọlọ́pàá yìí tún wá tú wọn kó. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ní àwọn police station wa kankan, àwọn Fúlàní ló sì jẹ́ olórí ńbẹ̀? Ẹ lọ wò ó dáadáa, Fúlàní ni DPO láwọn police station wa kankan ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá tú àwọn ará abí gbé. Ńgbà tí wọ́n tú wọn gbé, wọ́n wá rẹ́rìn músẹ́ pé ah, ó mà ṣe o, tí ò bá sí tolóyè ọmọ Adéyẹmọ ni, ah, ẹ igba yín ò lè dá wa mú. Àwọn gáìsẹ̀ tó ń bọ́ bàtà wọn tó ń búra pé igba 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 yín ẹ lè rí wa mú, kọ́ra pé ẹ fẹ́ ṣe wá bẹ́ẹ̀ ṣe ṣe wá yìí. Ṣùgbọ́n olóyè ọmọ Adéyẹmọ ló mú wa síbi tá a wà yìí. Òun gangan ló arrest wa, kì í ṣẹ̀yìn, olóyè ló arrest wa, nítorí pé bàbá ti bá wa sọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ò gbọ́dọ̀ tálẹ̀ nínú gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí. Nínú ìrìn àjò tá a rìn yìí, a gbọ́dọ̀ dáàbò bo ara wa. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, tí ènìyàn kan tó bá wá ń ṣe yẹn fún ilẹ̀ Yorùbá, ṣerú ẹni yẹn ló wá yẹ kẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu láti re-arrest, láti tún gbé, àbí kẹ́ ẹ lé sẹ́yìn odi nítorí ọdún 4, nítorí ọdún 8 tí dìmánà yìí máa lò tó máa kúrò ńbẹ̀? Ẹ̀yin bàbá wa, àpẹẹrẹ wo lẹ, àpẹẹrẹ rẹ wo gan lẹ tiẹ̀ fẹ́ fi ilẹ̀ fún ilẹ̀ Yorùbá gan? Kí ni àpẹẹrẹ tẹ́ fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ Yorùbá tá a fẹ́ máa tẹ̀lé nígbà tẹ́ bá fẹ́ràn àjòjì ju ọmọ ọmọ nílùú lọ, nígbà tẹ́ bá tún rí nírìí pé ọmọ nílùú tún gbàbọ̀dè fún ọmọ nílùú nítorí pé ó lówó lọ́wọ́, nítorí pé ó ní ọlá, nítorí pé ó ní ọlà? Ẹ̀yin bàbá wa, mo mọ̀ ó yé mi, wọ́n jẹ́ kó yé mi dáadáa wípé ìpàdé tẹ́ ń lọ yìí, àwọn owó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí ń bẹ ńlẹ̀ tí wọ́n fẹ́ gbé fún yín. Wọ́n sọ, wọ́n ní àwọn kan ló gbowó ẹ̀mí MKO Abíọ́lá lára ẹ̀yin ọmọ Yorùbá yìí náà ni. Wọ́n ní ẹ̀yin kan náà ló gbowó ẹ̀mí Akíntọ́lá àti Awólọ́wọ̀. Wọ́n lẹ́yìn ìkan náà ló gba owó ẹ̀mí Bọ́lá Ìgè àti àwọn ènìyàn tí wọ́n dúró láti jà fún ilẹ̀ Yorùbá. Wọ́n lẹ́yìn ọba kọ̀ọ̀kan wọ̀nyí náà lẹ gbowó ẹ̀mí gbogbo wọn tí ilẹ̀ Yorùbá fi rí bó ṣe rí lónìí. Àtúwárẹ̀ èèyàn ẹ̀yọ̀ kan tó tún dìde again láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti make sure pé orírun wa ò parẹ́. Wọ́n ti pa iṣu ìwà rẹ̀. Àwọn ọmọ Usman Dan Fodio ti dàgbà nínú ẹ̀sìn mùsùlùmí, bí wọ́n ṣe máa gba ilẹ̀ lọ́wọ́ wa ni wọ́n ń lépa lójoojúmọ́. Wọ́n ti dá èdè àìyedè sí wa láàrin, wọ́n ti divide àwọn ọmọ Yorùbá wípé a kì í ṣe ìkan náà.
Ọmọ ìyá jọ ni wá, so ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà lọ àfà.
Àti ẹ̀ kí n sọmọ ìyá jàre. So
ẹni sọ, ẹ má bínú, kí lẹ sọ? À kì í ṣe ọmọ ìyá.
A kì í sọ, no, a kì í sọmọ ìyá o.
Kí ló dé tẹ́lẹ̀ kì í ṣe ọmọ ìyá?
Ẹ ṣáà filẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ kì í ṣe ẹlẹ́sìn mi náà?
No, ẹni sùúrù, ẹ má bínú, ẹni no, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Wọ́n ti là, ó ti yé mi.
Èmi tó bá tá bá dé stage tá a dé yìí, èmi lè má bá yín ṣe nǹkan mọ́. Ẹlẹ́mìí àti yín kì í ṣe ọmọ ìyá, ẹ kì í ṣe Yorùbá ni, ẹni sùúrù.
Kùránì tèmi wí fún mi nìyẹn, innamal mu'minuna ikhwa.
Ẹni sùúrù náà, ẹni sùúrù àfà, ẹni sùúrù àfà. So ṣé ẹ kì í ṣe Yorùbá? Ọ̀gá o, mo mọ̀ pé gbogbo nǹkan tó ń fẹ́ káwọn èèyàn máa fi wọ́n lẹ̀, kọ́ máa fún wọn láyè, kọ́ máa sọ wọn rẹ̀ jáde. Yorùbá ni yín, Yorùbá ni mí, ẹni mi kì í ṣe ọmọ ìyá yín.
La tasal an unsuri aw nasabi, innamal islamu ummi wa abi. Ìsìláàmù ni yóò Yorùbá ò dà wá pọ̀, ẹ jọ̀ọ́.
No, ẹni sùúrù, ẹni mi kì í ṣe ọmọ ìyá yín àfa. Ṣe rí pé nǹkan tá à ń sọ gangan náà lélẹ̀ pé ìwé ti ronú fún wọn débi pé àwa ta jẹ́ Yorùbá tá kì í ṣe Muslim.
Wọ́n lè pa wá.
Kì í ṣe no, àwọn èèyàn ẹ má sọ̀rọ̀ pé kọ́ drop wọn, ẹ jẹ́ ká àwọn ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa gbọ́ bá ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, á máa ṣí, ṣé ó máa jẹ́ ìṣítí fún àwọn àgbàlagbà wa. Ogun tó ti wọlé Yorùbá tó tí ì mọ̀ á máa jẹ́ ìṣítí fún wọn. Ọmọ Yorùbá ń sọ lẹ́nu pé a kì í ṣe ọmọ ìyá òun lórí ọ̀rọ̀ ìwé tọ́wọn àwọn Lárúbáwá wá gbé fún wọn.
Ọmọ Yorùbá tó jẹ́ lẹ́sìn mi ní Quran mi fi yé mi pẹ́lẹ́ ọmọ ìyá mi nìyẹn. Innama
Láàrin wọ́n ti divide àwọn ọmọ Yorùbá wípé a kì í ṣe ìkan náà.
Àwa rí nǹkan ẹyọ kan ṣoṣo tó lè tún sọ gbogbo wa di ẹyọ kan. Ẹ̀yin ọba aládé, ẹ tún wá fẹ́ takò ó, ẹ tún wá fẹ́ takò ó, ẹ wá fẹ́ ẹ wá fẹ́ ṣé ká sọ wípé ẹ fẹ́ gbàbọ̀dì fún wa ni? So owó tí wọ́n gbé lẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ti gbé lẹ̀, ẹ tún wá fẹ́ gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ. Ṣé owó ẹ̀mí ọmọ Adéyẹmọ lẹ fẹ́ gbà ni? Mo mọ̀ wípé ẹ̀yin ọba kan nínú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, inú yín á ti máa dùn ṣìṣìṣì, ẹ ti bá máa wo nǹkan tẹ́ máa fowó tìyín rà, owó ẹ̀mí ọmọ Adéyẹmọ. Ẹ ti bá máa dunnú, ẹ ti bá máa dùn ṣìṣìṣìṣì pé ah, mọ́tò bíi eléyìí ni mo máa fà jáde, torí a mọ̀ pé lára ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àwọn tó bá rádìkà dáadáa ni wọ́n fi ń jẹ ọba.
Ó tún máa yé jẹ orí olówó dẹ̀ kọ́ gba èyí tó mọ̀ yá yìí orí ti máa dákọ̀ jáyé orí ẹ̀ ó tún àríkà máa sẹ́yìn owó lẹ̀ fọ́gbà sálẹ̀ rí ẹ̀ owó lẹ̀ fọ́gbà sálẹ̀ rí ẹ̀ ó sì wọ́n bẹ̀rù ẹ̀ fọ́gbà sálẹ̀ rí ẹ̀ lójú sábà yìí ó ní ti máa dákọ̀
Àwọn tó bá rádìkà dáadáa ni wọ́n fi ń jẹ ọba láyé ìsìn, kẹ́ ẹ bá lè ṣe iṣẹ́ fáwọn olóṣèlú. Ṣùgbọ́n àwa sì mọ̀ wípé àwọn bàbá wa kan ti wà nínú yín tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Yálà olóṣèlú ló fi wọ́n síbẹ̀ ni, yálà Ifá ló fi wọ́n síbẹ̀ ni, tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá wọn. Ẹ̀yin yẹn ni mo wá ń bá wí lónìí. Àtẹ̀yìn tẹ́ ẹ wò ó níwò wípé ẹ fẹ́ gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ lọ́wọ́ Tinubu, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ dalẹ̀ ní o. Tẹ́ ẹ bá lè gbowó ẹ̀mí olóyè ọmọ Adéyẹmọ lọ́wọ́ Tinubu, ẹ dalẹ̀ ní o. Nítorí pé Tinubu á lọ ọdún 4, á lọ ọdún 8, á kúrò bẹ́ẹ̀. Ilẹ̀ tẹ́ ẹ dà títí láéláé la máa sọ̀rọ̀ yín bá ṣe ń sọ̀rọ̀ alára, títí láéláé la máa sọ̀rọ̀ yín bá ṣe ń sọ̀rọ̀ ajérò, torí pé ó ṣe é dáa la ṣe ń sọ̀rọ̀ ẹ o. Tẹ́ ẹ bá wá ṣe é dáa náà, à á máa ròyìn yín, a máa fi yín kún Baṣọ̀run Gáà. Eléyìí tó kúkú ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba aládé wa, ìpàdé tẹ́ ẹ fẹ́ lọ ṣe nítorí ọmọ Adéyẹmọ ni, àṣírí yẹn ti tú, àṣírí yẹn ti tú. Ohun tá a rí gbọ́, pàkúté tẹ́ ẹ tẹ́lẹ̀ yìí, ohun tẹ́ ẹ tọ́lẹ̀ yìí, pàkúté tẹ́ ẹ fi ilẹ̀ yìí, ó ti yé wa. Ọmọ aládé tí ọ̀rọ̀ yóò bá yé, a jẹ́ wípé ó kù díẹ̀ káàtó ni. Ọmọ aládé tí ọ̀rọ̀ yóò bá yé, kó jọ kó bá mi tún fídíò yìí wò, ọ̀rọ̀ yá lè yé dáadáa. Ọba aládé tí ọ̀rọ̀ yóò bá yé, mo ní kó jọ̀wọ́ kó bá mi tún fídíò yìí wò, ọ̀rọ̀ yá yé. Ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ yìí yé wa, ṣùgbọ́n kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Àtìgbà tí mo tiẹ̀ ti kọ́kọ́ fura ní ìgbà tó ti sọ wípé ìpàdé yìí ò ní wáyé nílé Ọọ̀ni of Ifẹ̀, tí Ọọ̀ni of Ifẹ̀ fi fọwọ́ sí wípé kó gbé lọ ìlú Èkó, torí èmi mọ̀ wípé ìpàdé tó bá máa so gbogbo lọ́ba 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 ilẹ̀ Yorùbá, tó bá máa so wọ́n pọ̀, orírun Yorùbá ló ti yẹ kí wọ́n ti ṣerú ìpàdé bẹ́ẹ̀ láti lè fi ọ̀nà gbogbo àwọn baba ńlá baba wa tó ti lọ, nítorí pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣàn wá. Ilé Ifẹ̀ ni Alára ti kúrò, ibẹ̀ l'Ájèrò ti kúrò, ibẹ̀ lọ́wọ́ Ọ̀rọ̀gún Àga ti kúrò. Mo wá rí i pé wọn ò gbé mítìn yìí, wọn ò gbé sílé Ọọ̀ni of Ifẹ̀, sí palace Ọọ̀ni of Ifẹ̀, níbi tí ojúmọ́ rẹ ti mọ́ wálé ayé. Wọ́n wá lọ ń gbé sí àkàtà ọba Elégùṣì, ọba Elégùṣì tó jẹ́ pé ohun tí à ń gbọ́ nípa ẹ̀ nígboro kò dẹrùn, kò wá pa. Àwọn kan ń fà ní ìfàǹfà wípé wá jẹ́wọ́ ikú tó pa Mohbad.
Saheed Elégùṣì, ọba ẹlẹ́sìn, Saheed Elegushi, ọba ẹlẹ́sìn of our time, sórí bó ṣe ń ṣẹ̀sìn. Saheed Elegushi, sórí bó ṣe ń ṣẹ̀sìn, ó ń ṣẹ̀sìn àgbáyé. Ẹ jẹ́ lọ rọ Elégùṣì lóyè ẹjọ́. Ta ló fi Elégùṣì ṣọba? Ta ló gbé sí ọba? Ẹ lọ bá wa rọ Elégùṣì lọ́ba tó ló máa ṣẹ̀wọ̀n. Saheed, wàá ṣẹ̀wọ̀n. Saheed Elegushi, wàá ṣe ẹ̀wọ̀n.
Ṣé ẹ gbọ́?
Wàá fi aṣọ péńpé roko ọba tó ló ti pa Mohbad.
Ah.
Ó lọ fi ẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò Liam. Ó lọ fẹ̀mí Mohbad, ó lọ fi rọ́pò Liam.
Àwọn kan sọ wípé ọmọ tí Mohbad bí, pé ọba Ẹlẹ́gùṣì ló fún ìyàwó Mohbad lóyún. Oríṣiríṣi la gbọ́ lórí ayélujára. Irú ilé ènìyàn búburú bẹ́yẹn náà lẹ fẹ́ kó mítìn lọ, tẹ́ ti fẹ́ ṣe ìpàdé lọ́balọ́ba orírun Yorùbá, ìpàdé ọba aládé orírun Yorùbá. Ṣẹ́yìn náà ti rí wípé Bọ́lá Ahmed Tinubu ó ti sọ yín di tọ́ẹ̀, ó ti tẹ́jú ìṣẹ̀ṣe mọ́lẹ̀, ó ti tẹ́jú àyín bàbá bàbá ńlá bàbá wa mọ́lẹ̀, kò tẹ̀lé ìlànà mọ́, ó ti ṣe ní politics. Ṣó wá yẹ kẹ́yìn náà bá kẹ́ ẹ bá Tinubu jó sí orin tó ń kọ lọ́wọ́? Ṣó yẹ kí ẹ lè bá Tinubu jó sí ìlú tó ń lù lọ́wọ́? Ó yẹ kẹ́ ẹ lè sọ fún Tinubu wípé lóòótọ́ politics wà o, ṣùgbọ́n àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá bẹ. Ilé Ifẹ̀ ló yẹ ká ti ṣe ìpàdé yìí, kì í ṣe bí tẹ́ ẹ fẹ́ gbé lọ yẹn, nítorí pé olóṣèlú á ṣe tiẹ̀ á kúrò ńbẹ̀. Àwa ọba ilẹ̀, ọba aládé ilẹ̀ Yorùbá ló sì máa remain títí láéláé. Ẹ̀yin ọba aládé, ibi tí ọ̀rọ̀ yẹn ti kọ́kọ́ fún mi lára nìyẹn. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Pẹ̀lú sùúrù gbogbo ọmọ Yorùbá lórí yín àti ìgbàgbọ́ tá a ní lórí yín, bẹ́ẹ̀yìn ọba aládé yìí, ẹ̀yin náà lẹ ṣì ń ro lẹ ṣì lẹ la ṣì ń wò bí bàbá bàbá tiẹ̀ máa sọ pé àwọn bàbá tiẹ̀ ń bú yín, tá à ń ṣá yín, tá à ń ṣe. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ, ohun tó yẹ kẹ́yìn bàbá wa ṣe là ń sọ. Ibi tó ti yẹ ká ti bá ẹ̀yin bàbá wa náà la ṣe ń pè kíyèsí yín sí. Kò yẹ kẹ́ ẹ gbowó ẹ̀mí Awólọ́wọ̀, kẹ́ ẹ gba owó ẹ̀mí Akíntọ́lá, kẹ́ ẹ gbowó ẹ̀mí Bọ́lá Ìgè, kẹ́ ẹ tún sọ wípé tọmọ Adéyẹmọ lẹ tún fẹ́ lọ gbà lọ́wọ́ Tinubu. Ẹ̀yin náà wo pàkúté tó tọ̀ ẹ́ lẹ̀. Wọ́n ní kó wá sínú ìpàdé náà kọ́ lè wá mú lójú yín. Wọ́n kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, Yorùbá Nation tó o fẹ́ lọ ṣe yìí, tó lóun ṣe, ṣó o máa jù ú lẹ̀ àbí o sì fẹ́ tẹ̀sán mọ́? Ṣó o máa jù ú lẹ̀ kó gba regional government àbó o sì máa tẹ̀sán mọ́? Tọmọ aládé bá wa sọ wípé kò sí tó jọ o, Yorùbá Nation là ń fẹ́, ẹ̀ wá tẹná mọ́ case yẹn, $420,000 tẹ ló gbà, ẹ̀ wá tẹ̀sán mọ́, ẹ̀ wá tú ọmọ aládé gbé, ẹ̀ tún wá declare wanted lẹ́lẹ́ẹ̀kejì nítorí ìfẹ́kùfẹ́ ara yín. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, àwa mọ̀ o wípé bàbá wa lẹ jẹ́ o, ẹ̀ẹ́dẹ̀ ní gbàbọ̀dè fún wa, torí pé tí ẹ bá gbàbọ̀dè yìí fún wa, eku ò ní ké bí eku o, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn go ò ní fọhùn bí ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ bá bomi, á máa dẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wọ aṣọ, aṣọ á máa já yín jẹ lára. Bẹ́ẹ̀ wọ bàtà, ejò aṣọ yín nínú bàtà. Bẹ́ẹ̀ bá wá di adé sórí, adé náà á máa gbóná mọ́ yín lórí ni. Tẹ́ bá torí bẹ́ẹ̀, tẹ́ bá torí owó tí Tinubu ti gbé kalẹ̀ gbàbọ̀dè fún àwa ọmọ Yorùbá, gbàbọ̀dè fún ìran ọmọ aládé, nítorí pé ẹni tẹ́ ẹ fẹ́ mú yìí, òun la rí bíi pé òun lolódùmarè rán láti kó gbogbo àwọn ọmọ aládé kúrò nínú ìyà àti òṣì tí ó ń tọ́ lé ọmọ aládé lọ́wọ́lọ́wọ́. Débi tó le dé, ọmọ aládé ti wá dé nǹkan àlejò fún orílẹ̀-èdè mìíràn. Tó bá dé Libya báyìí, tó bá jóbìnrin, wọn á kọ́ bá wọn sùn bí nǹkan míì. Wọn á dówájú, wọn á dófùrọ̀, wọn á dówájú, wọn á dófùrọ̀ wọn, nítorí pé ìlú wa tó ń ṣọ̀ fún wàrà àti fún oyin, ó ń bẹ lápò àwọn kan. Ẹ wò gbà tí Bọ́lá Ahmed Tinubu ọ̀hún ti wá lórí oyè, eku wo lẹ rí tó ké bí eku? Kódà ewúrẹ́ ń jẹwé, ewúrẹ́ ń jẹ pépà nígbà ayé Tinubu yìí. Obìnrin ń pariwo, ọkùnrin ń ké, obìnrin ń ké, ọkùnrin ń ké. Ọmọ kékeré sunkún ọmú, ìyá rẹ̀ ò rọ́mú fún, torí ọmú ti di slippers, ó ti gbẹmọ láyà.
Ẹ̀yin bàbá wa yìí, adẹ̀rí nìrí pé ẹ ò ní agbára láti ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ẹ lè pàṣẹ, kò sáṣẹ mọ́, kò ẹ lè bá àwọn olóṣèlú sọ̀rọ̀. Tọ́ba tẹ̀ ti fi ẹsẹ̀ tari owó sí wo bàbá yìí, wo dákẹ́, wo gbowó yìí. Tẹ́ bá ti ṣe tẹ́rí pé ẹ dọ́là rè, náírà rè, owó ló kùn yìí, ẹ ti gbàgbé wa. Àwa mọ̀ wípé ẹ ò ní agbára láti lè ṣe ohun tá a fẹ́ fún wa. Òun náà làwa ṣe la ṣe dìde tí Olódùmarè fi gbé ọmọ Adéyẹmọ dìde, tá a fi dìde tẹ̀lé ọmọ Adéyẹmọ wípé ó dáa bàbá, ẹja jọjagun yìí, àdẹ fi bá yín jà. Látọjọ́ ta ti ṣe Yorùbá Nation wa, àtẹ̀dìyẹ mọ́lẹ̀ rí kọ́ra pé a fẹ́ pé wúrẹ́. Òfin tó fi àyè gba self-determination ní ilẹ̀ wa, òfin ọ̀hún náà là ń tẹ̀lé. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ìpàdé yín sí ọ̀dọ̀ Elégùṣì tí Tinubu pè, tí Sanwó-Olú pè.
Ààrẹ bàbá, ibo lẹ́ ń lọ?
Yóò mà dáa fún ọ. Ààrẹ Ọládọ̀tun Hasan, àwọn ni wọ́n rán mi sí gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá o, wípé ìgbìmọ̀ àpapọ̀ gbogbo ọmọ Yorùbá wọ́n fẹ́ ṣe ìpàdé àpérò gbogbo àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, eléyìí tí ó wáyé lọ́jọ́ Thursday, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí ní Ìkàtẹ́ ní etí ọ̀sálọ̀ ní Lẹ́kì ni ó ti wáyé, pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa Ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì, ẹni ìtàn, àrólé Oòduà, Ọ̀nìrìṣà tilé-Ifẹ̀, kábíyèsí o, CFR, olórí gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n máa gbàlejò gbogbo lọ́balọ́ba. Ààfin bàbá wa Ọba Saheed Adémọ́lá Elégùṣì Kúṣẹ́lá kẹta, Elégùṣì ti Kàtẹ́, àwọn ni wọ́n máa gba gbogbo lọ́balọ́ba lálejò tá a máa ṣe láàfin lọ́dọ̀ wọn. Gbogbo lọ́balọ́ba alẹ́ Yorùbá la pè, torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ilẹ̀ Nàìjíríà, ò máa péjú pésẹ̀ ìjọ náà pẹ̀lú bàbá wa gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, tí wọ́n máa gbà wọ́n lálejò. Gbogbo lọ́balọ́ba, gbogbo orí adé, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin ìyálájẹ́, bàbá lọ́jà, gbogbo yín pátápátá la pè. Ẹ jẹ́ àtúnyáyá túyàyà kájọ wá gbé àwọn bàbá wa, àwọn ọba lárugẹ, torí wọ́n tún máa fi àmì ẹ̀yẹ Monarch Award dá gbogbo àwọn lọ́balọ́ba lọ́lá. Kì í wá sí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Nàìjíríà nìkan o, tí ẹ dé gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Bẹ̀nẹ̀, ilẹ̀ Togo àti Ghana, gbogbo wọn ni wọ́n pè pé ẹ jẹ́ àjọ péjú pèsè ṣe ìpàdé lọ́balọ́ba àkọ́kọ́ rẹ̀ tí ó wáyé rí lọ́jọ́ Thursday, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí. Ìdí èyí ni mo fi ń gba ààfin lọ́balọ́ba lọ láti sọ fún wọn pé Yorùbá Ọba Summit ti eléyìí yóò lélẹ̀, yóò dùn, àjọ péjú pèsè ṣe ni. Ẹ ṣeun.
Ṣẹ̀yìn náà mọ̀ wípé ó ní bánú, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ti mọ̀ o wípé ẹ fẹ́ gbowó ẹ̀mí olóyè, ẹ fẹ́ gbowó ẹ̀mí wa, kí tẹ́ ẹ ṣe olóyè nìkan, torí tẹ́ bá ti lè mú tẹ́ ẹ mú olóyè, ẹ ti mú gbogbo àwọn ọmọ Yorùbá nìyẹn. A ò dẹ̀ ní gbà, a ò ní gbà bàbá, ẹ̀yin bàbá wa, a ò ní gbà o. Ilẹ̀ Yorùbá bínú, àwọn alálẹ̀ á bínú, gbogbo ògùn tí ìbáwù kẹ́ máa ṣe wí ẹ̀ ò ní jẹ́ mọ́. Tẹ́ bá lè gbé ọmọ Adéyẹmọ, tẹ́ bá lè sọ pé ẹ fẹ́ pinnu láti re-arrest ọmọ Adéyẹmọ, eku ò ní ké bí eku fún yín sẹ́, ẹ bá dé adé adé á máa gbóná mọ́ yín lórí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á dìde o. Ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní máa pariwo báyìí. Kódà ọba Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ó yẹ ká kórálì déwájú ilé rẹ̀ pé owó ẹ̀mí ọmọ Adéyẹmọ ni wọ́n fẹ́ gbà o. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá fẹ́ gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu. Òun ni wọ́n fi tọ́ tàkúté yìí sílẹ̀ o. Òun ni wọ́n fi tọ́ tàkúté yìí sílẹ̀. Tó bá gbowó tán, wọ́n á rèsì aláàmù yẹn sókè. Tí àwọn lọ́balọ́ba bá gba regional government tán, wọ́n wá rèsì aláàmù yẹn sókè. Ipò ti tásìkò, ẹja lọ gbé ọmọ Adéyẹmọ. Ó ti tásìkò, ẹja lọ rí arrest ọmọ Adéyẹmọ. Ẹja ibikíbi tẹ́ bá ti rí ẹgbẹ́ ṣọwáyẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun, ẹ má jẹ́ á dákẹ́ o. Ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká pariwo.
Bó bá ṣeé ṣe, ẹja gbérálì lọlé ọba Ọ̀jájá, ká lè jẹ́ kí ọba Ọ̀jájá mọ̀ wípé owó ẹ̀mí ọmọ Adéyẹmọ ni wọ́n fẹ́ lọ gbà láyé nílùú Èkó tó fẹ́ lọ. Gbogbo àwọn lọ́balọ́ba tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè déwájú ilé wọn kó tó di ọjọ́ tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ìpàdé yìí, ẹja pariwo dọ́dọ̀ wọn wípé àwa ti mọ̀ o pé owó ẹ̀mí olóyè, owó ẹ̀mí wa òun lẹ fẹ́ lọ gbà nílùú Èkó, bí bẹ́ẹ̀ ṣe gba ti Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ ṣe gba ti Awólọ́wọ̀, bẹ́ẹ̀ ṣe gba ti Abíọ́lá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò nílé wọ o. Ẹ jẹ́ á pariwo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á pariwo. Ìpàdé wọn yìí, ìpàdé àti kó wa sí oko ẹrú ni o. Ìpàdé àwọn lọ́balọ́ba yìí, ìpàdé àti ṣe ilẹ̀ Yorùbá ní sùtá ni o. Ìpàdé àti kó wa sí oko ẹrú títí láéláé rèé o. Ṣèbẹ́yìn náà mọ̀, ẹ mọ̀ Tinubu dáadáa, ẹ mọ̀ pé ẹlẹ́mìí òkùnkùn ayé òun àti ọ̀run ni. Gbogbo ìyà tó dẹ̀ ń jẹ ọmọ aládé lónìí, ẹ̀jẹ̀ tí Tinubu dá nínú ìgbìmọ̀ òkùnkùn ẹ̀ ní wípé ọdún odidi ọdún 4 lọmọ aládé fi máa jẹ̀yà agbára tó gbà yìí o. Tó bá tún wá lọ́ọ̀kì tó tún ṣe ọdún 4 sí, eku náà tún ní ké bí eku o títí ọdún 8 yìí. Ṣebí gbogbo wa náà la rí agbára tí Tinubu lò nígbà tí wọ́n gbé ìgbẹ́jọ́ rẹ̀ lọ sí ilé ìgbẹ́jọ́. Gbogbo àwọn tó ní proof ìgbẹ́jọ́ lọ́wọ́ tako Tinubu, gbogbo wọn ló sùn lọ bẹ́ẹ̀rẹ̀rẹ̀. Agbára yìí, the same agbára yìí náà ló tún fẹ́ lò àbí tó ń lò lọ́wọ́lọ́wọ́ fáwọn bàbá wa tí wọ́n náà fẹ́ lọ ṣe ìpàdé lọ́hùn-ún. Nítorí púpọ̀ nínú wọn gan ò mọ nǹkan kan. Àwọn tó mọ nǹkan kan nínú wọn, ó yẹ kẹ́ mọ̀, àwọn top class náà ni. Ẹ jẹ́ á pariwo àwọn lọ́balọ́ba wa yìí kọ́ máa gbowó ẹ̀mí olóyè ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí gbogbo wọn fọ́n rere, ẹ jẹ́ ó fọ́n rere, nítorí pé lẹ́yìn tí àwọn bàbá yìí bá fọwọ́ sí regional government, tọ́ ní regional government ni wọ́n wá, ó ti yé. Kí ni ìyàtọ̀ nínú regional government àti Nàìjíríà? Kò sí ìyàtọ̀. Ṣèbí ẹ gbọ́ níjọ́ ní nígbà tí ariwo àwọn ọmọ Yorùbá gòkè, ìkan lára àwọn àgbà Fúlàní jáde, ó ní àti màlúù àtẹ̀yìn, right tẹ ẹ ní gẹ́gẹ́ bí ènìyàn náà lẹ́ranko tí wọ́n ní. So àtẹ̀yìn àtẹranko wọn ìkankan ni ẹ̀yin méjèèjì. Gbogbo àná láàrí nínú ilé ìgbìmọ̀ aṣòfin ló ti sọ pé kò síbi tí Fúlàní ò ní dé, kò dẹ̀ síbi tí màlúù ò ní dé. Wọ́n ní tó bá tún yá, ẹ máa ṣe ọ̀nà sínú oko yín tí màlúù á máa gbà fi jẹun. So ẹ̀yin ọmọ aládé, kò sí ìyàtọ̀ nínú regional àti eléyìí ìjọba tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. So kò sí ìyàtọ̀ nínú méjèèjì. Bẹ́ẹ̀ bá gba regional, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, kódà ọmọ ènìyàn go ní fọhùn bí ọmọ ènìyàn. Aláwọn ará bí wá, wọ́n fẹ́ wá gbalẹ̀ wa ní, wọ́n fẹ́ wá kó wa lẹ́rú bọ́ ṣe kó àwọn Haúsá lẹ́rú, wọ́n fẹ́ wá finish ilẹ̀ Yorùbá bọ́ ṣe finish àwọn Haúsá. Haúsá mélòó lẹ rí lọ́jọ́ tòní? Fúlàní ni, Fúlàní ni. Ṣèbí ẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí arákùnrin kan sọ wípé àwọn sójà Nàìjíríà wọn ò lè kápá Boko Haram torí pé àwọn olóṣèlú kan láwọn Fúlàní, àwọn ló ní Boko Haram tí wọ́n fi ń terrorize Nàìjíríà, nítorí pé wọ́n rí oúnjẹ ń jẹ ń bẹ̀, nítorí pé owó tabua ó ń bọ́ sí wọn lọ́wọ́. Ṣèbẹ́yìn náà rí nígbà ayé Buhari, ẹ mọye billions of dollars tí Buhari kó fún wọn, tó tún kó àwọn repentant inú wọn tọ́nà ti repent, ó tún kó wọn sínú army. Wọ́n ń bẹ dèní eléyìí yìí o, àwọn repentant Boko Haram ń bẹ nílẹ̀ Yorùbá o. So tá a bá gba Yorùbá nation yìí la tó lè mọ́mọ́ àlè sọmọ ọkọ lóníkálukú wa máa dá dúró bó ṣe ká dúró ní ìrọ̀rùn tó máa dé bá tẹrú tọmọ, tá à ní mọ ìyàtọ̀ láàrin olówó àti tálíkà gan, tó yẹ pé gbogbo alọ́jọ́ máa àjọ máa jẹ ìgbádùn orílẹ̀-èdè yẹn lọ. So ẹ̀yọ́ ọmọ aládé, ẹja pariwo síta o. Wọ́n fẹ́ gbé olóyè ọmọ Adéyẹmọ, wọ́n fẹ́ rí arrest olóyè ọmọ Adéyẹmọ nítorí ìjẹkújẹ. Bí wọ́n ṣe ń sọ nígbà tí wọ́n fẹ́ ṣe election Táwa kan ń pariwo pé Yorùbá Nation la fẹ́, ẹni kí Bọ́lá Ahmed Tinubu, ẹni kó máa bọ̀ ní ilẹ̀ Yorùbá, kó máa bọ̀ ní Yorùbá Nation, kó wá jẹ president. Tí àwọn onítíátà wèrè kan, àwọn olórí burúkú nínú àwọn onítíátà kan, àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, àwọn amùkúmẹ̀kọ ọmọ Yorùbá kan, táwọn náà jáde pé ẹ sì pé Yorùbá Nation yìí yẹn ẹgbẹ́ kọ́nà.
Yorùbá Nation, I appreciate you, nítorí wípé akin tó bá mọ̀jà tí kò bá mọ̀ sá, irú wọn máa ń bá kí ibòmíì lọ. Àmọ́ lẹ́nìí, ìpè ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ sọ. Ṣe rí àpò ogun, àpò Yorùbá Nation tẹ́ gbé kọ́ ẹ́, ìdí tá a máa fi padà síbẹ̀, ó ṣe é ṣe kó má wáyé, nítorí wípé bàbá wa kójú òṣùwọ̀n, bàbá wa máa ṣe gbogbo ohun tá a fẹ́, ojú òde ní tiwa, ire lójú ọjọ́. Ẹ wo, ẹ lọ fọkàn tẹ wá tún wá gbọ̀kan. Bàbá ń lọ sí polling booth, ẹ má ẹ̀ka lọ fàjọ̀gbọ̀n pẹ̀lú ẹnikẹ́ni, kò sí jọ̀bọ̀, torí tẹ bá tíjà bá ṣẹlẹ̀, wọ́n á gbọ́ bọ́ sábẹ́ ẹ̀gà, wọ́n á bà nǹkan tó dùn jẹ́. Ǹjẹ́ ẹ gbọ́ mi dáadáa? Ṣùgbọ́n tẹ bá dìbò yín, ẹ dúró, ẹ rí wípé.
Kí Bọ́lá Ahmed Tinubu fi wọlé, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ ló máa ṣe. Ṣebí ẹ̀yin náà ti rí nǹkan tí Tinubu ń ṣe fún wa lọ́jọ́ tòní. Mo lẹ́ẹ̀ ti fojú ara yín rí nǹkan tí Tinubu fún ara ẹ̀ ń ṣe fún wa lọ́jọ́ tòní. Ó fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ nítorí ọdún 8 rẹ̀. Ó fẹ́ ta àwa ọmọ Yorùbá sóko ẹrú pátápátá nítorí ọdún 8. Ó wá fẹ́ lo àwọn bàbá wa, ó fẹ́ lò wọ́n sí wa, nítorí pé ó rí i pé ọmọ Adéyẹmọ gbé lẹ́tà, ó gbé wọ United Nations, United Kingdom lọ́dọ̀ Prime Minister. Ó wá rí i pé eléyìí lágbára, ó kọjá òye òun. Tóun bá lajú lẹ̀ báyìí, ó ṣeé ṣe kí ìjọba yìí ó bọ́ lọ́wọ́ òun. Ó wá torí bẹ́ẹ̀, ó wá fẹ́ ó fẹ́ kó àwọn lọ́balọ́ba láti wá gbowó ẹ̀mí wa, gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ. Gbogbo adán la mọ̀ Tinubu, àmọ́ dáadáa, àdẹ̀múrú èèyàn tó jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ àfi ọ̀rọ̀ yìí ṣeré o. Gbogbo agbára tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní ní kẹ́ ẹ sá o. Ẹ̀yin tẹ́ ẹ lè competition, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ní kíákíá báyìí o. Àwọn ọba ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ gbowó ẹ̀mí ọmọ Adéyẹmọ o, wọn ò gbọ́dọ̀ gbowó ẹ̀mí wa o. Ẹ̀yin tẹ́ ẹ bá lè jáde fún rally, ẹ já jáde fún rally o, ẹ já jáde fún protest tó lágbára o, torí pé ìpàdé tí wọ́n náà fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́ yìí, ìpàdé àti ta ọmọ Yorùbá sóko ẹrú ni o. Tó yẹ pé àwọn bàbá wọn ò ní gbí ha mọ́, kódà wọ́n á tún máa ṣe àtakò fún wa ní. Owó ẹ̀ náà fẹ́ lọ gbà yẹn o. Owó tí wọ́n ti rẹ, tí Tinubu ti rẹ lẹ́rẹ́, tí Tinubu ti sẹ́ díẹ̀ rẹ, nítorí pé owó Tinubu, ẹ̀yin náà mọ̀ pé owó tí ò dára ni, owó ẹ̀jẹ̀ ni. Ẹ jẹ́ fi gbogbo ẹnu pé bẹ́ẹ̀ yẹn, torí àìmọye ọ̀kẹ́ ènìyàn tó ti kú nílẹ̀ Yorùbá, owó ẹ̀ ní Tinubu náà. Kàkà tó wá yẹ kó gbìyànjú láti dáwọ́ ìpànìyàn dúró, Tinubu fẹ́ kí ìpànìyàn kó máa dìde, kó máa lọ sí lójoojúmọ́. Owó ẹ̀ lẹ́yìn lọ́balọ́ba fẹ́ lọ gbà o. Ẹ̀yin lọ́balọ́ba wa, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí owó tẹ́ bá gbà lọ́wọ́ Tinubu. Eléyìí ò ṣòro èpè, ẹ lè fi ṣe nǹkan gidi o, ẹ lè fi dá nǹkan gidi ṣe. Eléyìí ò ṣe èpè o, nítorí pé mo wo fídíò ìyá gbóǹkọ̀ kan, interview ẹ̀ pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú. Ibẹ̀ ni ìyá gbóǹkọ̀ ti sọ̀rọ̀ yìí. Bàbá Kọ́lá Olóòtú ń béèrè lọ́wọ́ ìyá Gbóǹkẹ́ wípé, ìyá gbóǹkọ́ wípé nínú eré wọn ayé àtijọ́ bó ṣe máa mẹ́kì owó àti ní ayé ìsìn bó ṣe máa mẹ́kì owó, wípé èwo ló lálùbáríkà jù, èwo ló dáa jù, báwo ni wọ́n ṣe rówó sí. Ìyá yìí jẹ́ kó yé wa nínú fídíò yìí wípé owó ayé àtijọ́ dáa ju owó ìsìn lọ. Bàbá Bọ́lá, bàbá Kọ́lá Olóòtú tiẹ̀ tó ń sọ pé ẹ bóyá ẹ̀rí nǹkan fi rà ọ́. Ìyá ní ó ní owó ìsìn, ó ní ẹ̀fúùfù ni. Ẹ̀yin lọ́balọ́ba wa, ó ní owó ìsìn, ó ní ẹ̀fúùfù ni.
Ó ní owó ẹ̀jẹ̀, owó ẹ̀ṣẹ̀ òun là ń ná nísìnyí. Ó ní gbogbo owó ọ̀hún kò sí nǹkan tó máa fowó, kò sí àlùbáríkà tó máa fowó ọ̀hún ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ ayé àtijọ́ bó ṣe é pè ní ni wọ́n ní àlùbáríkà máa ń wọ̀ ọ́, kì í ṣowó ẹ̀jẹ̀, owó gidi ni.
Wọ́n ní tá a bá wọlé, baálé ilé là kọ́ kí.
Elégbèje ìgbàkọ.
Elégbèje àdá.
Ó tún kọ̀rẹ́ẹ̀tì mi ìyá yìí.
Ìyáálé ilé là kọ́ kí.
Ìwọ ìyá yìí.
Elégbèje ọ̀bẹ. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Mo kọ́mọdé, mo kágbà, mo kónílé, mo kálejò, mo kí ẹ̀yin ẹyẹ bíi tiwa o. Nìyẹn.
Ọ̀dà ẹni ẹ̀wà kọ̀rọ̀ ó lè bá àyà eré ayé ọjọ́ òun àtayé ìsìn èwo ló dáa jù?
Fún kọ́ṣọ́ àbí fún mọ́dà?
Gbogbo ẹ̀ látìgbà tẹ́ ẹ̀ máa ṣe láálẹ́ òní gbùgùdù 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 gbùgùdù, ẹ tẹ́ ẹ̀ máa ṣó fíìmù káàkiri àbí tẹ́ ẹ̀ máa ṣeré orí stéèjì káàkiri, àti èyí tí wọ́n ń gbé wọnú họ́ọ̀lù ńlá nìsín tó ti pé lálẹ́ ọjọ́ kan kílẹ̀ ó tó mọ́njọ́ kejì wọ́n ti pa bíi 2 million, wọ́n ti gba 5 million. Ayé tí yìí jẹ̀yà pọ̀.
Ayé ajẹ́ kọ́lọ́hún jẹ́ àjọrọ̀.
Láyé tẹ́ ẹ̀ máa di
àpótí gbọ̀ngúdú.
Tẹ́ ẹ bá lọ tọ̀ tẹ́ ẹ bu gàárì àti kúlíkúlí, tẹ́ ẹ gbé sẹ́gbẹ́ kan, tẹ́ ẹ bu ẹ̀wà, tẹ́ ẹ gbé sẹ́gbẹ́ kan, ibi ọkọ̀ bá bàjẹ́ sí náà lẹ́sùn nínú igbó.
Bẹ́ẹ̀ náà láti dáná láti jẹun.
Kábíyèsí
Àdé họ́ọ̀lù mi báyìí, gbogbo ẹ̀gbin tí wọ́n ṣe síbẹ̀.
Ẹ̀yin lẹ́sẹ̀sẹ̀ gba.
Àwa látọ̀ ó di yàrá wa nù.
Ibẹ̀ lẹ́sùn.
Ńbẹ̀ lásùn. Àbá lo ọ̀sẹ̀ kan ńbẹ̀, ibi tá à ń sùn nù.
Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ tí máa dáná.
Sáyé pé máa lọ sòtẹ́ẹ̀lì ń bo.
Ẹ bọ̀ sẹ́yìn ìkùlé lẹ́wẹ̀ nígbà ojú bá po fírí. Ṣé ayé ìgbà náà ló wá dáa ni àbáyé ìsìn?
Bàbá mi, ká má purọ́ tanra wa jẹ, gbogbo nǹkan ló rọrùn láyé ìgbà náà. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan rọrùn fún wa.
Pẹ̀lú gbogbo ohun tẹ́ ń fojú rí.
Ó rọrùn fún wa.
Ní ìsìn wa ńkọ́?
Ẹ ní ìsìn.
Ẹjọ́ lòyà gbọ́ǹkan yọ yàpò rẹ̀ wò fowó, wọ́n fún yín lówó gidi, ẹ wọ́n sì ń pè yín sí location. Bàbá sẹ́ẹ̀rí pé ẹ ti ń kánjú lẹ́ẹ̀kan tí ẹ ń pè yín lelele lórí fóònù, ẹ máa bọ̀, ẹ̀yin lẹ̀ ń dá wa dúró. Kò rí bẹ́ẹ̀ láyé ìgbà náà. Bẹ́ẹ̀ bá lọ síbi àánú mọ́dàrò ni èèyàn lè lọ fóṣù kan, oṣù 2 tí ò ní padà wálé. Owó ń tẹ́ ẹ bá sì ṣe náà lẹ́gbà, kò bá àṣejọ́ tọrọ àǹsìsì ẹ̀ tí wọ́n mọ̀ fún yín lówó oúnjẹ. Òun àtìgbà tẹ́ wà ń rẹ́ ìkìmí owó yìí wà ń kọ́.
À ń rí kìmí owó lóòótọ́.
Ṣùgbọ́n àti fi ra nǹkan kò tó ra nǹkan ń gbowó lọ.
Ṣùgbọ́n Owó ti dẹ̀ fúfù. Àti pé owó ẹ̀ṣẹ̀, owó ẹ̀jẹ̀ ńlọ́pọ̀ jù nú owó tá à ń ná.
Ọmọ aráyé ń dẹ́sẹ̀
Tí wọ́n bá fún wa ń kọ́bọ̀ láyé ìjọ́un, àlùbáríkà ń wọ̀ gidi.
Ọ̀tán.
Ẹ̀yin lọ́balọ́ba wa, ṣẹ́yìn náà ti rí, ṣẹ́yìn náà gbọ́. Ìyá yìí, ẹ̀yin náà mọ̀ pé àgbà ni ìyá tó sọ̀rọ̀ yìí, àgbà ni, so ó mọ nǹkan tó ń sọ. So ẹ má wo ní wò pé owó tẹ́ ẹ fẹ́ lọ gbà lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu pé owó gidi ni. Tí Tinubu bá gbé owó fún yín tẹ́ ẹ bá gbà á, èmi ń jẹ́ kó yé yín lónìí pé ẹ fi san igbalúgba owó yẹn. Ẹ̀mí dẹ̀ ni, ó lè jẹ́ ẹ̀mí ọmọ yín, ó lè jẹ́ ẹ̀mí aya yín, ó lè jẹ́ ẹ̀mí àwọn ènìyàn yín gbogbo lẹ máa fi rọ́pò owó yẹn. Ṣe mọ̀ ká gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí ó tiẹ̀ ti ṣe díẹ̀ tọ́ní Tinubu gbé àwọn owó kan jáde tó ná fún àwọn èèyàn tí ọkọ wọn bá ti kú. Wọ́n wá sọ ọ́ débi pé ẹni tí ọkọ ẹ̀ ò kú tó wá tó dẹmọ́ tó wá láti wá gba owó yẹn, wọ́n ní kò ju bí ọjọ́ nígbà tó gbowó yẹn tó kò ju ọjọ́ mẹ́ta, ọkọ wọn bẹ̀rẹ̀ sí ní kú. Ọkọ wọn bẹ̀rẹ̀ sí ní kú. Àwọn tó dẹ̀ gbowó eléyìí tí ó jẹ́ pé lóòótọ́ ọkọ wọn ò kú, wọn ò rí nǹkan fi ṣe. So ẹ̀yin lọ́balọ́ba wa, mò ń pe àkíyèsí yín sí ni o, kẹ́ ẹ ronú dáadáa fún ìpàdé tẹ́ ẹ fẹ́ lọ ṣe, kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa jà fún ilẹ̀ Yorùbá ni o, kẹ́ ẹ lè mọ̀ pé owó tí Tinubu fẹ́ gbé fún yín tẹ́ ẹ bá dunnú lé lórí fi pa òótọ́ mọ́ra tó jẹ́ pé irọ́ tó pa fún yín lẹ gbà dání, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ máa padà sọ ohun, ẹ máa sun ẹ̀jẹ̀ ẹ̀mí àwọn ọmọ ìyàwó yín, ẹbí yín lẹ́dẹ̀ máa fi sọ. Kẹ́ ẹ lè mọ̀ wípé owó tó fẹ́ gbé fún yín kò ní nǹkan kan ṣe fún yín.
Kẹ́ ẹ lè ronú láti sọ̀rọ̀, kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ bá débẹ̀, kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa jà fún Yorùbá nígbà tẹ́ ẹ bá débẹ̀, torí olóṣèlú ni á ṣe tiẹ̀, á bá tiẹ̀ lọ. Kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa jà fún àwa ọmọ kóòtù òjíire, bí ilẹ̀ Yorùbá ṣe máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ríjọ́nà ò lè pè é wa, torí pé tẹ́ ẹ bá gba ríjọ́nà, àwọn Fúlàní sì máa máa pa àwọn bàbá wa sínú oko, ọ̀nà wọn ò ní dáa, gbogbo nǹkan wọn ò ní dáa. Àwọn olóṣèlú wa, torí àwọn olè tó wà ń bẹ̀ náà ló sì máa wà ń bẹ̀, wọ́n sì máa máa kówó wa lọ òkè òkun ní. Eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. So mo fẹ́ kẹ́ ẹ ro gbogbo nǹkan wọ̀nyí kó tó di pé ẹ gbéra lọ sí ọ̀dọ̀ Tinubu ní next month tẹ́lẹ̀ fẹ́ ṣe ìpàdé yìí. Ẹ̀yin lọ́balọ́ba wa, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ ẹ máa sọ. Ẹ má gbójúlówó o, nítorí pé tẹ́ bá gbójúlówó Tinubu tẹ́ ẹ fẹ́ gbà, ìparun ni fún yín, ìparun ni fáwọn ènìyàn yín. So fún díẹ̀ yìí, ẹ jà fún ọmọ Adéyẹmọ, ẹ jà fún ilẹ̀ Yorùbá. Gbogbo irọ́ tí Tinubu pa kalẹ̀ yìí, ẹ sọ fún Tinubu pé kó gbé irọ́ ẹ̀ wọlé. Ẹ sọ fún Tinubu pé olóyè ọmọ Adéyẹmọ ọmọ wa ní í ṣe. Ẹ gbé petition, ẹ bẹ́ẹ̀ ṣe sọ nígbà náà lọ́hùn wípé àwa Yorùbá Nation ká ṣe sùúrù kọ́mọ yín ó wọlé. Ṣe mọ̀ pé bàbá wa Akíntóyè ó lóun ò ní ṣe o tó máa tako ba ìjọba Tinubu jẹ́, kò dẹ̀ ṣe. Up till now aṣèwà ń bẹ̀, à ń pariwo Yorùbá Nation ni. So Olódùmarè nìkan làwa nígbàgbọ́ nínú wípé ó máa ṣe àmì sí gbogbo nǹkan làwa náà ń ṣe, tá fi ń dúró, tá fi wà pẹ̀lú ọmọ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ rò ó re o, ẹ rò ó re o. Ọ̀jájá tilé Ifẹ̀, ẹ rò ó re o, ẹ rò ó re o, nítorí ọmọ Adéyẹmọ. Ẹ rò ó re o, ẹ rò ó re o, ẹ rò ó re o, ẹ rò dáadáa o. Ohun tẹ́ fẹ́ ṣe yìí, ẹ rò dáadáa o. Ìpàdé tẹ́ fẹ́ ṣe yìí, ẹ rò dáadáa o, nítorí pé ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì sí èmi àti ẹ̀yin o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lórí yín o. Ọba Ọ̀jájá tilé Ifẹ̀, Déjì of Àkúrẹ́ land, Òṣèmọ̀wé tìlú Oǹdó, àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba aládé, top class ọba gbogbo ilẹ̀ Yorùbá ò ní tọwọ́ yín bàjẹ́ o, nítorí owó, nítorí ipò, nítorí pé mo fẹ́ débẹ̀, mo fẹ́ ṣe é, mo fẹ́ Kẹ́mi kórúkọ tèmi náà wà nínú ìtàn. Ìwọ tórúkọ ẹ bá máa wà nínú ìtàn lóòótọ́, ìtàn dára, ìtàn á máa sọ búburú nípa ẹni, ìtàn á dẹ̀ máa sọ rere nípa ẹni o. So ẹ̀yin bàbá wa, ẹ ṣe rere lẹ̀ káwa ọmọ yín tá à ń jà lọ́sàn-án lóru yìí ká lè máa kàn sára sí yín gbà tẹ́ bá dàgbà, tẹ́ bá dògbò tán. Ọ̀jájá Ilé Ifẹ̀, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jà fún orírun ilẹ̀ Yorùbá o. Àwa ọmọ Yorùbá àfẹ́ regional government, nítorí pé kò lè pè é wa. Yorùbá Nation la fẹ́, ká padà sí orírun wa, kí àṣẹ ó padà sí yín lẹ́nu, kẹ́ ẹ máa pàṣẹ bíi tàtijọ́. Lónìí, abẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn Fúlàní Usman Dan Fodio làwọn ọba ilẹ̀ Yorùbá wà. Kí ènìyàn kan máa sọ fún ọba wípé ẹranko ni, pé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ pé ẹranko ni, odidi olórí ọba, ta ló jẹ́ dẹ́rù rẹ̀ wò tó máa fara re lọ? Sòkẹ́ bá lé mọ́ gbogbo nǹkan tá à ń sọ, ṣùgbọ́n ẹ máa padà, àṣẹ máa padà sí yín lẹ́nu. Ọba aládé máa di ọba aládé gidi òríjínà nílẹ̀ Yorùbá. Kódà gbogbo àwọn olóṣèlú tó bá ń ṣe òṣèlú, nígbà tẹ́ bá dé, tá a bá jọ dé Yorùbá Nation, wọ́n máa máa bu ọlá bu ọ̀wọ̀ fún yín, ẹ̀yin lẹ máa máa pàṣẹ fún wọn. So gbogbo nǹkan dáadáa wọ̀nyí ló ti wà ńlẹ̀ fún yín. Ẹ jẹ́ á padà sílé. Ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ jà fún wa ká padà sílé. Ẹ̀yin lọ́balọ́ba wa, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Wọ́n ní abiyamọ òkè ń gbọ́kú ọmọ ẹ̀ kó má tàti wéré. Ẹ dìde sọ̀rọ̀ Yorùbá, ẹ dìde sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ẹ dìde sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ gbárùkù tì wá kó ba lè dára. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Iṣẹ́ náà wà lọ́wọ́ wa o. Ẹ jẹ́ káwa náà pariwo síta o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á pariwo síta. Gbogbo àwọn ọba tá a bá ní lọ́wọ́, tẹ bá ní kọ́ńtàtì wọn lọ́wọ́, ẹ máa pè wọ́n. Dádì mi, dádì mi, mi ti tẹ́ ń lọ Yorùbá ní kẹ́ ẹ jà fún o. Dádì mi, mi ti tẹ́ ń lọ Yorùbá Nation ní kẹ́ ẹ jà fún o. Ọmọ Adéyẹmọ ní kẹ́ ẹ dáàbò bo, nǹkan kò gbọdọ̀ ṣe o. Ẹ jẹ́ á máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Àwọn tá a bá ní kọ́ńtàtì wọn, ẹja kó rálì lọ́wájú ilé wọn, ẹja kó protest lọ́wájú ilé wọn. Ẹja sọ fún wọn pé ìpàdé tó ń bọ̀, ilẹ̀ Yorùbá ní kán jà fún, wọn ò gbọdọ̀ gbowó.
Tó máa padà sọ ẹ̀mí ẹ̀yin ọmọ dànù, torí pé Tinubu fìkan gbà kan ni o, ẹlẹ́mìí òkùnkùn ayé òun ọ̀run ni. So bó bá fún yín ní ọmọ adìyẹ sìn, ó máa fi gba ọmọ, á tún fi gbà ya ọmọ. Kódà ọkọ gan tó bá tó gun adìyẹ yẹn, Tinubu á tún gba ọkọ mọ́. So fún díẹ̀ yìí, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí gbogbo wo dìde, ẹ já bẹ̀rẹ̀ sí ní pé àwọn bàbá wa yìí, ẹ já máa sọ fún wọn pé àwa ò gbà ó káwọn ọba kan lọ gbowó ẹ̀mí wa lọ́wọ́ Tinubu. Ẹ já sọ fún wọn. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, kẹ́ ẹ tún lè máa mọ bó ṣe ń lọ, ká lè máa yí ìtìyín láwọn update bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, ọkàn wa balẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí o, kó dọ́wọ́ onílé, kó dọ́wọ́ ará òkè òkun, kó dé ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ àwọn ọba wa, wípé gbogbo wa fẹnu kò, a ò fẹ́ regional government, a ò dẹ̀ fẹ́ kí wọ́n gba owó ẹ̀mí ọmọ Adéyẹmọ lọ́wọ́ Tinubu. Kí wọ́n bá Tinubu sọ̀rọ̀ nítùbínùbí, kọ́ńdẹ̀ sọ òtítọ́ jáde. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.